Àṣírí àwọn amukúnṣèkà tí ń lagi sàárè ìdáná kan mà ti tú lẹ́yìn ìgbà tí wọ́n mú ọmọ ọdún 16, 16 years, tí wọ́n sì kí ọmọ yìí mọ́lẹ̀, tí wọ́n fipá bá lò pọ̀. Lẹ́yìn ìgbà tó tún fipá bá lò pọ̀ tán ni wọ́n wá na pápá bọ́ra o. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, àṣírí wọn mà ti tú o, ọwọ́ sì ti tẹ̀ wọ́n. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ wá wojú wọn, kẹ́ ẹ wá tún gbọ́ nǹkan tó sọ pé fàbí kọ́ sí o tí wọ́n fi mú ọmọ ọdún 16 yìí tí wọ́n sì fipá bá lò pọ̀. Ọmọ ọdún 16 yìí mà ti wá lóyún, kódà ọmọ yìí mà ti bímọ. Wọ́n sì ti wá mú àwọn méjèèjì tó jẹ́ pé wọ́n mọ̀ nípa bó ṣe kí ọmọ yìí mọ́lẹ̀ lójijì tó sì fipá bá lò pọ̀ o. Ẹ mọ̀ wá gbọ́ nǹkan tó sọ pé fọbì kọ́ sí i. Kódà ìkan lára wọn mà sọ pé ẹ ọmọ tẹ̀ ń pọ́n léyìí, nígbà tá a wọlé sí lára àmà bá nílé gbáyà onílẹ̀kùn rẹ̀ mà ṣí. Ẹ má mà jẹ́ làágùn jìnnà, ẹ má jẹ́ dé ìtàn pẹnu rárá o. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wọ́n nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ah, ẹ káàárọ̀ méjèèjì.
Ẹ pè é.
Yà, orúkọ yín sà?
Johnson Goodness, sir.
Kí ló ṣẹlẹ̀?
Actually, this year, ọjọ́ March, ọjọ́ March, Okay, March on the 19, bí mo ṣe padà wá láti ọjà torí puff-puff mo ń tà, bí mo ṣe padà wá ní mo kàn ń gbọ́ pé bóyá wọ́n fẹ́ arrest mi níjọ́ yẹn.
nínú oṣù kẹta, March.
So bí mo ṣe ọdọ́ ilé mi mo ń lọ direct tó ń fi ń rò bí pé mo fẹ́ sá níjọ́ yẹn, but I'm not running on that day. Wọ́n kàn ní I'm under arrest fún kan tí mo mọ̀. So ibi tí a ti ń lọ sí ọdún àti mo fẹ́ máa wọ kẹ̀kẹ́ márùwá, mo máa ń gbọ́ pé wọ́n ní mo rape girl yìí.
Wọ́n sọ pé ẹ rape ẹ̀?
Yes. Yeah.
Ok.
Òun ni ẹni tí mo mọ̀ bí ọ̀rẹ́ gangan. So ìgbà tí wàá dé station, so gbogbo nǹkan tí wọ́n á gbọ́n tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀, just the rape alone, mo wà confused on that day. So next thing, ẹnìkan wá, which is ẹni tá a mọ̀ tó máa ń ka puff-puff fún wa, ló wá pè mí with unknown number pé anything tó bá sọ kì í gbà fún wọn. Ah, mo ní, "For what?" So a ṣáà drag enjoy yẹn. Ìgbà tí wọ́n á rí pé mi ò gbà, wọ́n á gbé mi lọ sí police, state police ní Dùgbẹ̀ àtútù drag ẹ̀ ń bẹ̀. Wọ́n á ní kó ok, tó bá wọ́n á detain mi ní bẹ̀ almost a week. So wọ́n á ní wọ́n máa wá lọ ṣe investigation lọ́dọ̀ mi níbi tí nǹkan ti ṣẹlẹ̀. So wọ́n á débi ibi tí mo ti bá ọ̀gá kan ṣiṣẹ́ tẹ́lẹ̀ kí tó fi former place lẹ̀. So ìgbà tí wọ́n wá ṣe investigation yẹn, although there is a popular guy that was going out with this girl tó ń tẹ̀lé girl yìí tó ń jọ ọdún tẹ́lẹ̀, wọ́n ó ń ta, kí ló ti ń pè, pọ̀mọ́ sauce. Ibẹ̀ náà ti mọ́ra ní the first place tèmi ti ń ka puff-puff tẹ́lẹ̀ tí mo ti ń lọ gba puff-puff. So second place yìí tó ní pé ibẹ̀ ni wọ́n jọ rape ẹ̀. Èmi àti boy náà ń sọ sí, èmi àti boy yellow tó ń pè ní Lagos puff-puff, pé ibẹ̀ náà ti rape ẹ̀, which is not so, and there is nothing like rape that involve. Wọ́n jọ ń bá ọ̀rọ̀ ṣe ọ̀rẹ́ tẹ́lẹ̀ ni.
Wọn àti Boy yẹn.
boy yẹn. Boy yẹn. So now, so ibi tó ní ṣe investigation yẹn ni pé wọ́n ní room yellow yẹn lélẹ̀, wọ́n ní room mi lélẹ̀. So room tó ní yellow yẹn wà, ibẹ̀ ní store room wà. Èmi ní ẹ̀ ní take care everything tó wà ń bẹ̀, cause I left, mo fi the first place lẹ̀ nítorí pé puff-puff wọn ti ń kéré. Mo ṣe lọ síbẹ̀, that was on October last year, mo fi bẹ̀rẹ̀ lẹ̀. So ìgbà tí ibẹ̀ yẹn wá ṣe somehow, mo fi padà lọ síbẹ̀ padà. So now the thing on ground is that ibi tí mo ń gbé now, ó ti wọ́n ti ibi tí wọ́n ti ń wọlé lẹ́yìn ó ti fọ́. So ìgbà tí wọ́n bail mi sà, ìgbà tí wọ́n bail mi ò tẹ́ mọ̀, ìgbà tí wọ́n bail mi, wọ́n ṣáà bail mi, wọ́n ní 100,000, later wọ́n ní 60,000 náà gbà lọ́wọ́ Blackie tó bail mi, and it is my weakness till now, but it's somehow bó ṣe ń ṣe, ó wá dà pé Òun àti girl, although they are very close, they are very, when they say very close, very close. So ìkan tó fà ni pé wọ́n á ní kí tó kúrò ní police station yẹn, mo máa take care, mo máa ṣe undertaking pé màá máa fún lówó lójoojúmọ́.
Ṣé ó ló ǹgbà yẹn, ó wà nínú oyún gbà yẹn?
Ó wà lóyún. Even when he was wọ́n nígbà tí wọ́n wà lóyún, kò sẹ́ni tó mọ̀, mummy ò mọ̀, going to 4 to 5 months, and I was still carrying puff-puff there. I hope you understand, sir. I was still carrying, mo ṣì ń gbé, mo ṣì ń lọ ń ka àwọn puff-puff níbẹ̀ yẹn, kò sẹ́ni tó mọ̀ until later on, going to 5 months, 6 months, wọ́n wá ní pé this girl is pregnant, that they are looking for people, àwọn tó rape ẹ̀, and all those while ẹ wọ́n rí mi bẹ̀ and nothing happen. This very girl they call Ibidun, although Cordila ni ó pè fún mi ìgbà tí àjọ wà. So now is our best friend really. Ìyẹn ló wá ní pé èmi àti boy yẹn làjọ rape girl. Even this girl, anything tí ìyẹn bá sọ lòun náà máa sọ. So after the investigation, the IPO himself was confused. Ó wà confused gan pé, ah, ta ló wá ń sọ tòótọ́? Eléyìí ní pé ibi, eléyìí ní pé ibi. So the only thing on ground now is, I will say, three building on ground: the one I was working with, mo ti lọ ka puff-puff tẹ́lẹ̀, and the other side, and the ibi tó ní pé èmi fẹ́ sá, and which is the main major room, place I'm staying. So that is what is on ground now, sir.
Ìwọ, ẹ̀yin àti man bọ̀bọ̀ kejì yẹn, ẹbí?
Àjọjọ rẹ̀, wọ́n ní ọ̀rẹ́ mi àjọjọ rẹ̀, ibẹ̀ náà láti mọ́ra, kò pẹ́ tó dé.
Níbo lẹ ti mọ́ra?
Last year.
Níbi tẹ́ ti ń ta puff-puff?
Exactly, just like a co-worker. Now on ground now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní kí n lọ provide the yellow boy yẹn.
Ṣé ẹ ní nọ́mbà rẹ̀ ni?
Mi ò ní nọ́mbà. Àwọn tó ń bá ṣiṣẹ́ ló ní nọ́mbà rẹ̀, mi ò ní nọ́mbà ẹ̀.
Ok, mo ń bọ̀. Oh, sister, ẹ súnmọ́, ẹ bá ẹ súnmọ́ díẹ̀, má dàpọ̀ ààrẹ o. Ẹ ti gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ní ọjọ́ tí mo wà ní ilé, ọ̀rẹ́ mi kan wá pè mí wípé mummy òun rán òun iṣẹ́ pé kémi àti òun jọ lọ. Mo sì tẹ̀lé, mo tẹ̀lé wá ọ̀dọ̀ bọ̀dá yìí.
Má gbẹnu sí kí ní ẹni kó sọ̀rọ̀ sí.
Ẹni ọ̀rẹ́ mi fẹ́ bọ̀dá yìí, mo tẹ̀lé wá òun.
Kí ló kọ ọ̀rẹ́ ẹ tó ń fẹ́ bọ̀dá yìí?
Ìbídùn.
Ìbídùn. Sẹ́yìn mọ̀ Ìbídùn àbẹ́ mọ̀ Ìbídùn?
Mo mọ̀ ọ́n.
Kí Òun ni ọmọ ẹjọ́ ń jáde àbí?
Ó mo mọ̀. Òun mo mọ̀ kí tó wá mọ ilé.
Ok.
Ìbídùn ni ìyàwó wọn. Èmi ṣáà tẹ̀lé lọ, mo jókòó sí passage, òun wọnú ilé wọn lọ. Ó kọ́kọ́ lọ tọ̀, ó wá gbé mineral wá fún mi. Mineral yẹn wà ní half, ó ti mú mi bẹ̀, kò mú ṣẹ́jú mi, ó gbé fún mi. Ẹ̀ǹgbà tí mo mú mineral yẹn tán, mi ò ṣáà mọ nǹkan kan mọ́ ńgbà náà. Bí mo ṣe wọ yàrá ẹni yìí, mi ò mọ̀. Mo ṣáà bóde, mi ì bá èèyàn kan, gbogbo àwọn tí mo bá ń ta, mi ì bá ọ̀rẹ́ mi, mi ì bá àwọn náà.
O ò bá Ìbídùn mọ́?
Bẹ́ẹ̀ ni, mo rí i pé aṣọ mi ti stain ní ẹ̀yìn náà, mo rí i pé wọ́n rape mi ní ọjọ́ náà tí mo fi lọ ilé.
Ah, ìwọ tí dododo, ìwọ tó ní o mọ bó o ṣe, o kàn bẹ́jẹ̀ lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ara ti stain.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Mo ti ní wọn bẹ́jẹ̀ lára mi, mo wo gbogbo ibi tí mo ti bá yàn àwọn méjì tí mo bá ní iwájú ta, mi ì bá wọn, mi ì bá ẹni àwọn náà, mi ì rọ́ọ̀rẹ́ mi. Mo ṣáà lọlé fúnra mi ní ọjọ́ náà. Ọjọ́ tí mo lọ nílé, mo lọ sí pálọ̀, mo ṣáà lọ sùn.
O ò sọ fẹ́ni kankan?
Mí ẹ̀mí ti sùn ọjọ́ náà.
Aago mélòó nìyẹn?
Bíi 2.
Lọ́sàn-án?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Mo sì jí ní bíi 5.
Ìrọ̀lẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Mo wá bóde, mo fẹ́ lọ tọ̀ ní labour kan tó ń gbé ilé wa ní à àǹtẹ́ṣà ṣé è pé aṣọ yín ti stain ní ẹ̀yìn ni. Mẹ́rin bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi lọ́jọ́ náà pé à tí màá pákéjì ní tí màá kíní kan. Mo ṣáà lọ sí bathroom, mo lọ tún ara ṣe.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
17.
Báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Later later, mummy ṣáà mọ̀ pé mo ní oyún. Wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè pé bó ni ó ṣe jẹ́, bó ló ṣe jẹ́. Mo ṣáà ṣàlàyé bí mo ṣe rìn mí ní ọjọ́ náà pé bọ́ọ̀rẹ́ mi ṣe wá pè mí, bí mo ṣe lọ sí ọ̀dọ̀ ẹni yìí. Mummy ṣáà gbéra, a jọ lọ sọ́dọ̀ àǹtí wọn. Lẹ́yìn ìgbà tá a lọ́dọ̀ àǹtí wọn tán, wọ́n ní ká rìn sóní target, a lọ report. Wọ́n gba gbogbo bí ó ṣe ṣẹlẹ̀, bí mo ṣe ṣàlàyé fún mi, mo sọ fún àwọn náà. Later later, wọ́n ṣáà ní ká mọ wá ọ̀rẹ́ mi. Mo mú mímí lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi.
A wá ọ̀rẹ́ mi a rí. Wọ́n wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé bó lọ́rọ̀ ṣe jẹ́, òun náà ṣàlàyé fún wọn. Wọ́n ní kó mú wa lọ sí ọ̀dọ̀ ẹni yẹn. Ó kọ́kọ́ fìgbà kan dà wọ́n láàmú. Ó mú wa lọ ibi tí ò yẹ kó mú wa lọ. Ó ṣáà mú wa lọ sí ọ̀dọ̀ wọn. Ká tó rí ẹni yìí náà, àwọn kọ́kọ́ fìgbà kan sá. Bọ́n ṣe rí àwọn mẹ́rin ní ọjọ́ náà. Mímí ló ṣà sọ pé àwọn ọlọ́pàá pé bọ́ọ̀ kan báyìí gba ibi báyìí kọjá, báwọn ọlọ́pàá yẹn ṣe trace wọn, tán ṣe rí wọn mú lọ́jọ́ náà. Ni wọ́n bá ń ṣàlàyé. Àwọn náà mọ̀ sì jẹ́ ìwọ́, mọ̀ jẹ́wọ́. Ìbídùn ní ẹ̀yin lẹ gbé mí níyà fóun. Ẹ̀yin méjì lẹ sì rape ọmọ rí. Ó sọ wípé ọjọ́ náà ẹ fún òun ní ATM kóun lọ withdraw owó wá ní ọjọ́ náà, wípé ẹ sì ẹ̀hún sì bòde, ẹ̀yin méjì ẹ sì làágùn bòde. Bó ṣe sọ ní Ìyàgànkù náà ni. Ó lẹ̀ làágùn bòde, ẹ sweat bòde nínú ilé. Òun béèrè pé ẹ ṣàǹkọ́. Òun nígbà tí òun ò rí mi, òun fi lọ ilé ní ọjọ́ náà. Wọ́n lóun òun fi lọ ilé.
Ìbídùn ńkọ́?
Ìbídùn wà nílé wọn.
Kí ló kọ ọ̀rẹ́ wọn yẹn?
Mi ò mọ ọkọ rẹ̀ mọ́.
Kí ló kọ ẹ̀?
Mo sá mọ̀ pé yellow
Mi ò mọ real name, but yellow boy.
Lẹ máa ń pè é.
And again, Lagos Pop-Off ló máa ń pè fún.
Ìgbàlẹ̀ tó wá rí last?
Ìgbà tí mo á rí láì bẹ́ẹ̀ ni pé bíi ọdún mo kọ́kọ́ kúrò ní area yẹn, so mi ò wá mọ̀ ìgbà tó kúrò. That was last year.
Hey, Ọlọ́run máa ṣàánú.
Inú November ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Láti November lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Àti November, kí lẹ wá ń wò tí tó fi di àkókò yìí?
Ah, mi sọ fún mẹ̀mí pé báyìí báyìí, àmọ́ inú January ni mímí mọ̀. Àti January yẹn la ti ń gbégbèsè ká tó get ọ̀rẹ́ mi, ká tó get àwọn náà.
Yellow Lagos Popov, yellow boy.
Yeah.
Ṣé o ti sá kúrò n'Ìbàdàn báyìí?
Sir, as the world continued, the matters continue. There is a day tí boy fi wá. I was surprised to see him at night. Ó wá lálẹ́. I was shocked ní compound tí mo ti ń gbé pọ̀pọ̀.
Síbo?
Ah, wọ́n ní, so this boy is still around. So ibi tí òun wá ṣàlàyé fún pé ẹ wò kọ́ tó dá sílẹ̀ o. Wọ́n á ní pé ah, òun ò mọ̀ pé nǹkan báyìí ti lọ fà.
Bọ́ ìwọ ẹ̀yin mọ̀ pé lóòótọ́ yellow àbí Lagos Popov ó bọ́mọ yìí ṣe lóòótọ́? You know that.
Yes, I was aware of it that very day, sir. I was aware. He even told us, guys, me and Blackie, that ah, this girl is no more a virgin o. He even told us he gave her money. I will not deny this thing. He still say it the day Blackie was denying that because the first day he told us, sir, he told us not Blackie.
Lagos boy told you that day that he did something with this.
Blackie is denying because they are very close. He's very close to this girl. I don't know why he's denying all these things.
Who is Blackie?
Blackie is the one counting the pawpaw for us.
Okay.
Working with us there.
Okay, he's selling Popov too.
Yes, even when the yellow boy told us, ah, you know that he slept with this girl. Oh.
Say, Blackie now said you and Yellow Boy raped this girl.
No, no, there's nothing like rape in this matter, sir. They are just changing everything.
Tí àti mo lè sọ.
Yeah.
Black kò mọ nǹkan nípa ọ̀rọ̀ yìí o. Koríkè kò mọ nǹkan nípa rẹ̀. Torí pé kò í ṣe ibi bẹ̀ la lọ. Ọ̀dọ̀ rẹ gangan ni ọ̀dọ̀ yín la wá. Bí mo sì mẹ́ni tó ń jẹ́ yellow, àìṣẹ̀ kó wá sí àdúgbò yẹn ni. Ọ̀rẹ́ mi ló jẹ́ kí n mọ ẹ̀yìn náà mi kò dá yín mọ̀.
Ìyẹn Ìbídùn. Ìyẹn Ìbídùn àbí?
Bẹ́ẹ̀ ni, Ìbídùn ló jẹ́ kí n mọ̀. Àbí tí mo dá yín mọ̀ tẹ́lẹ̀. Ìbídùn ló jẹ́ kí n mọ̀ wọ́n. Ìbídùn yìí sọ pé mí ní àtẹ̀gbé fún òun wípé ẹ ti
Ẹ ṣé Ìbídùn ò mú bẹ́ẹ̀ ni?
Ìbídùn kò mú bẹ́ẹ̀ ṣe jù mí o. Ó lẹ ti drug mi ní àyẹ̀ ńgbà tóun lọ tọ̀.
Bóyá àbí ó mọ̀?
Ó sọ fún wọn báyìí gangan níṣẹ́jú wọn ló fi sọ.
Ìwọ náà ò ṣe dáadáa. Ìwọ náà ò ṣe dáadáa. Nígbà tí o rí i pé nǹkan báyẹn ṣẹlẹ̀, ọmọ tí wọ́n bá rí ìpèyàn, ọjọ́ náà ló yẹ kó ti sọ fáwọn ẹbí ẹ̀.
Ah.
Wọn ò ní pa ọjọ́ náà, wọ́n tètè mú àwọn èèyàn yìí, ọ̀rọ̀ yóò ní pẹ́ńlẹ̀, kò ní jẹ́ pé ẹnìkan máa parọ́, òun kìíní kan ó máa ṣe irọ́, máa parọ́.
Daddy, kò ní mo fẹ́ sọ, daddy mi burú.
Ah, oh.
Daddy mi má lè nà mí kóyà gan, wọ́n lè lé mi àti mi kúrò ní lọ́jọ́ náà.
Ó lé wa kúrò nínú ilé ni, ó lé wa kúrò nínú ilé ni. Kọ́mọ mi tó jẹ́wọ́ fún mi jọ́yàn gan, mo bẹ̀, mo jọ mo kúnlẹ̀ fún mi. Òru ni mo mọ̀ ni mo tó jí tí mo tún bí léèrè ọ̀rọ̀ kí àwọn mo sọ pé màá sọ fẹ́ ẹgbẹ́ kan, ẹgbẹ́ yẹn ó ní bẹ̀rù, ẹgbẹ́ yẹn ló ṣe bẹ̀rù jáde ẹ̀ lé. Ọmọ mi è jáde lé, è jáde lé pé ọmọ.
Ó ti wá bímọ báyìí? Ìgbà wo ló Ọmọ oṣù mélòó ni?
Ti bímọ. Ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ pé Ìjẹrin ló pé ìjẹ̀dógún tó bímọ.
Ọmọ yẹn tí kò sùn.
Ọmọ kékeré.
Ẹ ti bímọ.
Ti pariwo látàárọ̀ pé kan dá wa lóhùn, kan dá wa lóhùn. Òun náà ló fi mẹ́jọ wá. Nígbà tẹ́jọ́ ti wà ní táyẹ̀tì tó wà ní táwọn wọ́n fi sọ pé ká jẹ́ kó bímọ, pé ká fi.
Ẹ kò sí ọ ọ bí kó máa ṣe ojúṣe rẹ̀.
Ẹ kó máa tọ́jú rẹ̀.
Ṣó wá sí?
Kò tọ́jú ọmọ, gbogbo nǹkan tá a lọ hospital kò wá.
Fún lówó wọn bá tún ní tó lágbára wọn. Mo tún pè wọ́n yàgàn fún wọ́n, tún pè padà olójókòó yìí. Wọ́n tún pè ọmọ tún bímọ, wọ́n tún bímọ, a tún pè òun àti òǹdúró rẹ̀, òǹdúró rẹ̀ pè. Mo tún pè wọ́n yàgàn fún wọn ní yóò wá. Torí pé kò lè ṣe nǹkan kan fún ọmọ àtìyá ńlọ́jọ́ kó wá bíbà ńlọ́jọ́ kó wá bíbà ọmọ bó ṣe wà yìí kò ní okun àti dúró lọ títí mo fi sọ níta.
Ah. Ọ̀bọ̀lọ́lá wà ná sẹ́rí case yìí kò lè ń kò jẹ́ pé ó tiẹ̀ ti wà ní, ó ti wà ní tó ti dé Yàgànkù táyà rẹ̀.
Bẹ́ẹ̀.
Today.
Ẹ̀hẹ́, nígbà tó ti wà ní Yàgànkù yẹn, àwa náà tún máa tẹ̀sẹ̀ bọ́ n tí ó kọ́kọ́ dáa jù tí ó sì kọ́kọ́ yanjú ọ̀rọ̀ yìí náà ni pé yes, wọ́n á tiẹ̀ kọ́kọ́ lọ ṣe, wọ́n ṣe DNA test yẹn náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn méjì bí wọ́n ṣe bóun ṣe ń sọ pé ọkùnrin ìyá àti yellow Lagos pọpọ́ọ̀fù ni, mọ̀ pé yóò rí bákan. Ṣùgbọ́n ká tiẹ̀ kọ́kọ́ ọ̀bọ̀ ìyá ṣe DNA test náà. Tó bá ṣe DNA test, tó bá jẹ́ pé kì í ṣe ọmọ rẹ̀, òun kọ́kọ́ wọn á kọ́ exonerate òun kó ń bẹ̀ náà, ká tó ká máa máa wá.
Wọ́n fi rape mi ẹ̀ mú mi dání. I don't, there is nothing like
Ká máa máa wá.
Wọ́n kàn fi mú mi dání, wọ́n fi gbowó lọ́wọ́ mi ni.
Ta ló gbowó Owó wo ló san?
Wọ́n fi gbowó lọ́wọ́ mi. Ọlọ́run.
Owó wo ló san?
This time wọ́n wá ní pé kí n wá bọ̀ nbẹ̀, kí wá kí IP wá. When I took this, gbà tí wọ́n gbé case wọ́n lọ sọ, gbà tí mo gbé lọ sọ́hùn, wọ́n wá ń bínú, wọ́n wá ń threaten mi, wọ́n wá ń threaten mi pé kí ló dé tí mo fi gbé case yẹn wá síbi.
Wọn náà wọlé, àwa máa sórí níta máa ṣe nǹkan sórí.
Wọ́n á wò bẹ́ẹ̀ ni pé mi ò mọ wọ́n ní mi ò mọ ẹni mi ò níyàn.
Ìbídùn parọ́ mọ́ yín.
Wọ́n kàn fi Ìbídùn parọ́.
Ẹ́?
Ẹ ti ń gbọ́ sí.
Daddy.
Ẹ ò níbo ni Ìbídùn wà báyìí?
Ó yẹ ká gbìyànjú láti pe Ìbídùn.
A máa find
Ìbídùn
Ṣe rí Ìbídùn?
Date, everything.
Ìbídùn ọ̀nà Ìbídùn, tí Ìbídùn bá ń tó bá sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, nǹkan ẹyọ kan tí ó tiẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, ọba ilé jìyà pé ó lè jẹ̀yà pé ó wà, ó mọ̀ àbí ó involve o, àbí pé a conspiracy pé ó mọ̀ ń pa ẹ o. Ṣùgbọ́n àkọ́kọ́ òun náà ni pé ọmọ yìí ti bímọ báyìí, wọ́n á ṣe DNA test ẹ̀ ni àti bọ̀bọ́ yìí. Tó bá kọ́ ṣe DNA test àti bọ̀bọ́ yìí, tó bá jẹ́ pé ó wà ní ó lọ́wọ́ ń bẹ̀, yóò kọ́kọ́ ìyẹn ó mú lọ́wọ́ lẹ̀. Tí ò bá dẹ̀ lọ́wọ́ ń bẹ̀, wọ́n ò yọ àdandan ká wá wá Lagos pọpọ́ọ̀fù yẹn rí. Ṣùgbọ́n àkọ́kọ́ yanjú ọ̀rọ̀ eléyìí ná. Tí DNA test bọ̀bọ́ ìyàtọ̀ ọmọ yóò bá ti papọ̀, fine, àjẹ́ pé ká máa wá Lagos boy káàkiri, Lagos pọpọ́ọ̀fù kí. Tábà tó wá Lagos pọpọ́ọ̀fù, mọ̀ pé òun ó padà jẹ́wọ́ gbọ̀wọ́ bá tẹ òun náà ṣe DNA test yẹ. Tó bá jẹ́ pé ọwọ́ Lagos pọpọ́ọ̀fù ni DNA mú, àjẹ́ pé Lagos pọpọ́ọ̀fù ló lọ́mọ, yóò wá jẹ́wọ́ pé lódodo òun lòun lọ́mọ o, àmọ́ àwọn jọ ṣé nàbàwọn ò jọ ṣé o.
Ọ̀tọ̀ nìyẹn. Tó bá jẹ́ pé Lagos Pop-Off náà tún kọ́ ni DNA test mú, a jẹ́ pé àtúndọ̀ bòmí, because ọkùnrin yìí sọ̀rọ̀ kan, ó ní Lagos Pop-Off sọ fún àwọn wípé ẹ ọmọ yẹn ò tiẹ̀, òun ò bá fẹ́ jìn, òun ò di fẹ́ jìn yẹn. Àwa ò gbogbo máa gbọ́, máa gbọ́, máa gbọ́ ṣé gbogbo yẹn àwa ò gbà á gbọ́.
Sir.
A sọ pé bẹ́ẹ̀ ni, a dẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́. A sọ pé bẹ́ẹ̀ ni, a dẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́.
Worry.
Nígbà yẹn she was 16 years old.
Worry, mi ò ní sọ.
Ọdún yìí ó ti pé 17 báyìí, that means minor náà sì ni, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ẹ.
But mo wá calculate ẹ̀, sir. On that May, tẹ́ bá take ẹ̀ go back to September, 'cause October, that's when I.
Ìgbà wo ló bímọ?
May, ẹ jẹ́ almost ending May. Wọ́n ti sọ fún mi gan.
May.
May ni.
May ni.
Òpònú.
I can go back.
Ah.
Oh.
Òpònú.
Oh.
Bẹ́ẹ̀ bí ó ṣe pè fún náà nù, ó fi ẹ̀wọ̀ lẹ̀ ni.
Ẹ, kí ni òpònú? Ṣé ọmọ ọdún mélòó ni Ìbídùn?
Sir, even the clips.
16.
Oh.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, ìwọ náà ṣe dáadáa.
Okay.
Àkọ́kọ́ ni pé Ìbídùn tó sọ tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ yẹn, girlfriend tiẹ̀ ni, àbí?
Yes, let me not deny that one.
How old are you?
I'm 40.
40. Ṣé o fẹ́ fẹ́ Ìbídùn ni?
Normal bá a ṣe ríra, sir, òun gọ́gọ́ ló wá.
Ni pé
Pé òun gbé pẹ̀lú àwọn friends, òun ò fẹ́ máa gbé bí wọ́n ní ah, àti ọ̀rẹ́. Okay, where is your father? Ó ní òun ò bá any parents gbé, ipò òun àti friends náà jọ gbé. Ah, I say why? So always lájọ ń ríra tí bá padà wá láti ọjà, so ibẹ̀ náà ti ń rí wa ní iwájú ilé wa.
Ṣùgbọ́n Ìbídùn náà wà àti Ìbídùn náà, ẹ ti jọ ríra yín? Àbí?
No, that was the day he came to my place and the new place tí mo ń ṣiṣẹ́. That was November.
No, you have met with her.
Yes, and he was telling me he was a virgin. He's not a virgin.
Máa wò.
And she's not a virgin.
Ọlọ́run pé Ayé sá ti ayé ti wọ́n náà wò, wọ́n náà wò ọ Ìbídùn yẹn gan fúnra ẹ̀ tí ó yẹ ká rí Ìbídùn yẹn gan, because ẹ lè ẹ àkọ́kọ́ ẹ lè fẹ́, o ò lè fẹ́ Ìbídùn. Ẹ kàn fẹ́ bóyá kàn máa fún lówó díẹ̀díẹ̀ tí ó fi máa jẹun. Tí Ìbídùn náà bá wá lóyún àbí tó ń ṣe wàá ní wọkọ́ ò mọ́.
Ẹ jẹ́ òun ló lóyún.
Wàá gbà á.
Màá gbà Ọlọ́run. The surprising thing, wọ́n á ní pé eléyìí ni, ah ah, wọ́n á ní yéé. So that's when I begin to say, ah, let me.
Àfi sẹ́yìn, àfi káwọn òbí wa kọ́nà kó ṣàánú fún wa pẹ̀lú àwa ọ̀dọ́ ìsìn, àwọn ọmọdé kéékèèké ìsìn. Àfi kọ́nà kó ṣàánú o, àfi kọ́nà wọn ṣàánú o, àfi kọ́nà wọn ṣàánú o. Kéèyàn ń rí ọmọ kẹ, àfi kéèyàn ojoojúmọ́ bí wọ́n bá ṣe ń bá wọn sọ̀rọ̀ tán, kéèyàn tó máa fàdúrà tì lẹ́yìn, kéèyàn máa fàdúrà tì ní o. Country wo ni?
I'm from Nigeria, from Delta State.
Delta State, okay, state in Delta State. Jẹ́ pé lọ́la ní ìsìn yẹn lè gbé báàgì yín kẹ́ ẹ máa lọ. Ọlá sáà ẹ má sọ ibi tẹ́ ń gbé, ẹ má sọ ibi tẹ́ ń gbé. N ta ṣe lè torí Ìbídùn yẹn á láti rí òun náà, á láti rí òun náà. Tí Ìbídùn bá sọ pé ẹ rí ìpè òun náà nǹkan?
Kò tiẹ̀ sọ.
Kò sọ. Tó bá sọ báyìí nǹkan?
Kò sọ.
Kò ní sọ àbí kò lè sọ?
Kò lè sọ torí pé.
Torí pé consent ẹni ẹbí ó dẹ̀ gbà kẹ bọ́ àbí?
That very day ó surprise me.
The first time tẹ́ ọkọ fojú kanra?
Hmm? First day.
Ṣé first day tẹ́ ọkọ ríra ni àbí first day?
Yes, first day.
Tẹ́ ọkọ tó wá síbi tí ẹ ti ń ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
First day náà lẹ́dẹ̀ mí tẹ̀.
No, kò ń ṣe first day no, and that's the first day we met together.
Ẹ wá rò pé ọmọ 16 years, ẹ lè sọ pé consent ẹ ni? Consent ẹ kọ́ náà, ẹ kàn lo advantage lórí ẹ ni.
Actually, I didn't. Tí bá fẹ́ lò, màá ti lò tipẹ́. Òun gan ló ní pé níbo ni mo mọ̀, èmi kó kúrò, èmi ò sọ fún un.
And he was the only one that came to blind. Now wọ́n wá ń deny pé owó àti ẹ̀
Ẹ má rí, ẹ jẹ́ ká follow matter yẹn lọ sí CCID padà. Tá bá ti follow ẹ̀ débẹ̀, then we know the next step. But ohun tó dáa jù ní ìsìn ni pé yes, nígbà tó ọmọ yìí ti bímọ yìí, we go for DNA test. Tó bá bó tá a fẹ́ ṣe lọ́la, ọ̀la máa take yẹn up. Ẹ ti gbọ́ yà, ọ̀la máa take yẹn up. A jẹ́ pé ẹ̀yin dẹ ẹ dẹ̀ máa bá wa pé ẹ nọ́mbà mọ́mì Ìbídùn lọ́wọ́. Àwọn ọmọ bá ṣe rí mọ́mì Ìbídùn àárín wọn, ẹ̀yin, òun, ọlá àti bàbá ọmọ ti bí wọn náà, gbogbo apáta àdé CCID lọ́la. Tó bá débẹ̀, ní tó bá yẹ ká tún ṣe. Ẹ ti gbọ́, ẹ dìde.
Lẹ́sà.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Sárátà Adésọ́kàn.
A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò sí mà?
Ẹjọ́ ìyàwó ẹ̀gbọ́n mi àti àwọn ọmọ rẹ̀ ni mo mú wá sà.
Ìyàwó ẹ̀gbọ́n yín àti àwọn ọmọ wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Kí náà ṣe fún yín?
Ẹ ṣeun sà, ẹni dààmú, ẹni rí wàhálà, ẹni ráre.
Àmín mà.
Ẹ̀gbọ́n mi yẹn, Aliu lórúkọ wọn, onímọ́tò ni wọ́n ní Mọ́lẹ̀tẹ́ tó fi dé ní gáràjì. Ó wá ṣẹlẹ̀ pé gbogbo ìgbà tí wọ́n jọ wà papọ̀, tí wọ́n jọ fẹ́ra wọn, wọ́n jọ ń gbé ní ọ̀kọ́láyà ni. Kò sì sí nǹkan kan tí àwọn ẹ̀gbọ́n wa, torí àwa obìnrin mẹ́ta, àwa lájábúrò ọkọ tiẹ̀ àtẹ̀gbọ́n àti ẹni tí wọ́n bí lé ọkọ ẹ̀ ní ọkùnrin mẹ́ta, mẹ́fà ni wá lọ́wọ́ ìyá wa, àwọn ẹlẹ́gbọ́n. So wọn ì dá sí nǹkan kan nínú ọ̀rọ̀ àwa tá a jẹ́ àbúrò wọn. Àwa náà ti gbà fọlọ́ pé àjùmọ̀bí ò kan tànú. Ẹ̀gbọ́n wa ń jẹ́ chairman ní Mọ̀lété àti nínú gáràjì. So gbogbo ìgbà náà àmọ́ nǹkan kan tí wọ́n jọ ń ṣe. Ó sáwà di 2017 December 24 ní àkọ́bí wọn Tọ̀yìbù, ó bá pe àǹtí mi yìí pé bàbá àwọn ò lè sọ̀rọ̀ mọ́ o. Àǹtí mi bá pe èmi náà. Ó ń gbòdì àárọ̀ ọjọ́ ọdún ní 2017 yẹn, a bá gbéra lọ Mọ̀lété, a bá lọ bá àwọn èèyàn ní Mọ̀lété pé kí ló a gbọ́ nǹkan báyìí nípa ẹ̀gbọ́n wọn. Bá ní pé láti bí oṣù mélòó inú ìsọ ajé ẹni bọ̀dá wa yẹn ń sùn sí, pé àwọn kan rí wọn láàárọ̀ ìjọ 24 tí wọ́n ti ń wó lulẹ̀ lọ báyìí, pé làwọn fi sáré sí wọn táwọn fi lọ pe ìyàwó wọn níbodè, torí ìyàwó wọn oúnjẹ ló ń tà níbodè ọjà. Ìyá Báràkà.
Ṣé wọn ò súnlé mọ́ ni ìyàwó wọn ò dẹ̀ wá wọn?
Ẹ mo rò pé nígbà tó ti di pé gbogbo nǹkan ti tán, tí kò sì mọ́ tó lọ́wọ́ wọn mọ́, tí wọ́n ti kó ní chairman, òun àtàwọn ọmọ rẹ̀ wọ́n máa ń sọ̀rọ̀ sí wọn náà lé pé kinní kan igbá kan, àwọn wá sá fún un nínú ilé pé ọ̀rọ̀ ti pọ̀ jù, wọ́n wá lọ sọnù èso adìẹ. So bí ẹ̀ náà ni nǹkan ti fẹ́ lù àyìnmọ́ kókó. Àwọn ará Mọ̀lété bá júwèé ilé wọn fún wa pé tá a bá ti dé àjẹtì níbi báyìí pé ibẹ̀ wọ́n ń gbé, àbálọ bí gbogbo wa ṣe kò mọ́nu, àtàǹtì mi àti àǹtí wa obìnrin kẹta, àṣà òǹkàlùkù àṣà bẹ̀rẹ̀ sí mú gbogbo nǹkan tí òǹkàlùkù wa ní lọ. Ní gbogbo ìgbà tán sì fi ń tí nǹkan ò tí ì mú wọn, wọ́n fẹ́ obìnrin kan náà tó bímọ kan fún wọn, ọmọ obìnrin kan fún wọn. A pè òun náà pé kó tiẹ̀ jẹ́ pé ẹ̀ fẹ́ra yín mọ́, torí ń gbò ti bímọ fún wọn, wọn ò wo sáìdì tí yín lé bàbá tiẹ̀ ló wá. A pè òun náà, òun náà bá wá pé lóòótọ́ náà tó ń bímọ fún pé ó ti kúrò lálẹ́, òun náà lọ. Bá a ṣe débẹ̀ wọn, níbi tá a ti ń gbé wọn káàkiri, wọn a fẹ́ gbé wọn lọ ibì kan jọ kan, àrí aṣọ tá a wọ̀ fún, gbogbo aṣọ wọn ti lò dọ́tì. Mo bá bọ́ síbẹ̀, èmi àti ìyàwó kékeré, a bá pín aṣọ, a bá lọ fọ̀. Nígbà tó Ọlọ́run ó sá dà wá lónìí 2018, wọn ti ẹnu wọn tó ti wọ́, ó ti straight padà. Wọn ti ń dáyàn mọ́, torí wọn ò dáyàn kankan mọ́, wọn kàn rán ju kalẹ̀ báyìí, ọwọ́ kan ẹsẹ̀ kan ló wá kú sí ní ọwọ́ òsì àtẹ̀sẹ̀ òsì. Àbá ní bó o ní bàbá tó ibùsẹ̀ ti rí wọn ló lóun ti rí wa gbórí sókè. Ìyàwó kejì náà sẹ́ẹ̀ ti rú ọ̀dà Ọlọ́run wo ibi tó kù sí, Ọlọ́run yanjú, kálukú wa bá lọ. Ìyàwó wọn, ìyá Báràkà, ó bá tún pe àǹtí mi pé kó wọ́ọ̀nù ìyàwó kékeré òun kó mọ́ wá sílé òun mọ́, torí fúrọ̀ lórogun ẹnìkan ò lè fọ́ mọ́. Àwọn bá ní bò làwọn ṣe fẹ́ sọ́nà pé ńgbà tí nǹkan mọ́kọ àwọn pè wá. Mo ní ẹ sọ ò, torí aṣọ wọn sì wà lọ́dọ̀ ẹ̀ tí ń fọ́, ó lè fọ́ tán kó tún kó lọ sílé ọ̀dọ̀ wọn kó má di wàhálà. Àbá sọ fún yàn pé kó má lọ ọbẹ̀ mọ́.
Kí ló dé táwọn ò bá wọn fọṣọ?
Èmi ò mọ bí wọ́n ṣe jọ ń lólé ayé wọn. Àwa bá mo bá sọ fún tó bá ti fọṣọ tán kó mọ kó bọ̀ lọ́dọ̀ mi ní pópó nílé bàbá wa lèmi wá, single mother lèmi, mi ò lọ́kọ. Ọ̀dọ̀ àwọn ilé tí bàbá wa kọ́ mò ń gbé. Mo bá ní kókó wa ń gbò wá fọ̀tán, ó bá kó wa, èmi bá kó lọ sílé wọn láti jẹ́ ti látìgbà náà. Èmi gan ráyè débẹ̀ torí cleaner mò ń ṣe káàkiri, ìráyè lọ bẹ̀ mọ́. So mo bá èmi bá ń wò ń tèmi. Bó ṣe wá di alẹ́ ẹjọ́ kan, mo bá rí mọ́tò wọn kọ ẹja sí bọ́ọ̀sì.
Ó bá gbé bọ̀dá mi ndí, ló bá wá já wọn lé, ó kó aṣọ wọn tẹ̀lé wọn, ó kó gbogbo, ó sá já wọn lé. Wọn bá rí mo, kí ló dé? Mo bá mú wọn wọlé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní pé ńgbà tí òdìjọ́ kan ni ọmọ àwọn yìí àbí sì kẹrin wọn ọkùnrin Akímù, pé ó bá pé wọn àwọn pé ẹ ló dájú òun tẹ́ bá ti délé ẹ bá kí n bí báyìí o, pé nígbà táwọn wàá kó mọ́ lè tẹ àwọn bá lọ, torí wọ́n ti wọn rán jáde, ẹwọ́ kan ẹsẹ̀ kan ló kù sí, pé báwọn ṣe sílẹ̀kùn àwọn rí pé wọ́n ti palẹ̀ gbogbo ilé mọ́, pé àwọn ò wá mọ ibi táwọn lè yà sí, làwọn fi lọ sí ọ̀dọ̀ ẹni tó wá já àwọn ilé làwọn fi lọ ń sùn bẹ́ẹ̀, pé bóyá.
Ṣé kìí sáwọn ni wọ́n kọ́lé yẹn àbí wọ́n rent ẹ̀?
Wọ́n rent ẹ̀ ni, èyí tí wọ́n kọ́ wọn ti tà. Wọ́n wá ní pé ńgbà tí àwọn wa ń lọ ń gbé lọ́dọ̀ rẹ̀, pé bóyá àwọn èèyàn wọn wá sọ̀rọ̀ sí létí gbà ẹni tí wọ́n ń gbé lọ́dọ̀ rẹ̀ tí ó gbàdúrà, nítorí wọ́n ń yàgbẹ́ sára, wọ́n ń tọ̀ sára, pé àwọn ò ní lè faramọ́ o. Mo rò pé ló ń fi gbé wọn wá sílé ọ̀dọ̀ wa padà. Bá a ṣe wá wà nílé ọ̀dọ̀, mo wá pa àwọn àǹtí mi pé èmi rí bàbá àtọ̀ yìí bù ó tí ó tán dé o. Àwọn bá láwọn náà ń bọ̀. Nígbà wá dé, àwọn náà bá béèrè, wọn tún ṣàlàyé fáwọn yìí bẹ́ẹ̀. Àwọn bá lọ sí bòdè lọ́dọ̀ rẹ̀ níbi títí ń ta oúnjẹ yín ọjà owó wọn. Wọn bá lọ bá wọn ní díẹ̀ ló kù kọ́mọ rẹ̀ bára kàbí sì kẹta wọn kò ná àwọn pé ní kẹ́ni gbà kan àwọn ní káwọn ọmọ wa jó òun ẹ mú ọ̀dọ̀ náà ní kẹ́ni kan, pé gbogbo èèyàn sábà wọn dá sí ní bòdè káwọn máa lọ, pé àwọn àbá kí la tún wá fẹ́ gbé ń gbèsè mọ́ ẹja lọ báwọn bàbá oníbodè. Àbá lọ sọ́dọ̀ àwọn bàbá.
Kí ló wá ṣẹlẹ̀ gan báyìí?
Ẹ náà ni mo ń fa lọ bọ̀. Nígbà tá a sádọ̀dọ̀ àwọn bàbá, àwọn bàbá sá pè. Nígbà tí wọ́n pè wọ́n ní ká wá Sunday àsálọ, àwọn bàbá náà sábà sọ̀rọ̀ pé ó lè ní ráìtì àti kọ̀kalẹ̀ bẹ́ẹ̀, èyí nọ́mbà rẹ̀, nọ́mbà àwọn ọmọ kò sí òjá àwọn ọmọ ò yọjú sí. Ọba ní òun jẹ́ wọn ọmọ yọjú. Nígbà tó wá súkẹ́súkẹ́, á gbé wọn lọ, á lọ ọ̀dọ̀ Fúlàní ní òjì, asá ń gbé wọn káàkiri, asá ń gbé wọn káàkiri, asá ń bá a lọ bẹ́ẹ̀, kò ní yọjú. Bó sọ ṣe wá dijọ́ kan, ọmọ wọn bá tún ara wọn ò tún yá, mo tún gbé wọn lọ síbi hospital kan, ó tún kọ́ wọn lẹ́ẹ̀bẹ̀bẹ̀ náà tí ó tún wá. Bí mo ṣe wá fìbínú gbé wọn lọ fún un níbodè ni. Nígbà mo ọba bá mi èmi náà jà, kò bá tún wá mọ́. Nígbà tí ó wà wá, bọ̀dá wa kan lọ́ọ̀kan náà ní irú àìsàn báwọn náà, àwọn wá pé wà pé ká mọ̀ wílẹ̀ bá rojọ́ mọ́, pé àwọn náà gba nọ́mbà rẹ̀ lọ, wọ́n gba nọ́mbà tó fi lẹ̀. Táwa bá pè kó ní ìgbà àwọn bá pè àti ọmọ rẹ̀ bára káwọn bá sọ̀rọ̀, wọ́n ní àwọn ti pè pé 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 ká fi lẹ̀, ká fi lẹ̀, tó bá jẹ́ pé bó ṣe yẹ kó wúwa ni pé ibi tí wọ́n ti ń tọ́jú táwọn pé sáà lè lọ bẹ̀, àní a lè lọ nígbà tá à ń gbé wọn káàkiri tá à rí kẹ́ni náà ni. Wọ́n bá ní ká lọ, àbá gba nọ́mbà ẹni sáwà, ó ní òun gba 150,000. Àbá pé àwọn tenant ṣọ́ọ̀bù ilé ọ̀dọ̀ wa, bá pé wọn, àwọn ẹni bá ní àwọn náà rí gbogbo wa láwọn pa, àwọn ò bá wọn wá owó. Bàbá bá ní àwọn ò tún pé òun náà pé súnmọ́ káwọn ò sáà tiẹ̀ jẹ́ kí àwọn ọmọ gbégbèsè lọ. Wọ́n bá pè wọ́n ló ní ẹ̀yìn tó wà ń bẹ̀ ni pé àwọn ọmọ gan ṣọ́gù lọ́wọ́ báyìí. Àwọn bá ní síbọ̀ ọmọ ìyá tiwa ní káwọ́ òsì ń tọ́lọ́ bá ràn wá, bá wó, àbá gbé wọn lọ síbẹ̀. Ẹni bá bẹ̀rẹ̀ ìtọ́jú lóòótọ́, wọn bá sáǹsì wọn ti wá ń lé rìn jáde síta. Àǹtí mi ẹ̀gbọ́n títí wọn, igi làwọn ń lò, wọ́n wá máa ń lo irin nínú ilé tí wọn ò bá ti lo igi jáde. Wọ́n bá mú irin wá fún wọn pé kán tó máa fi rìn, wọ́n ti bọ́ ọ̀tà síta, wọ́n ti ọ̀rá ń bọ́ ọ̀tà. Ló bá jíjọ́ náà ló bá pe àǹtí mi yìí, kọ̀ wá wá mọ́ láti gbà yún o, wọ́n ti ń gbádùn. Wọ́n bá pe àǹtí mi yìí, ló bá pé wọ́n pé kí wọ́n bò ń bẹ̀ mí pé kí n má bínú pé mo kú tọ́jú, pé àwọn ọmọ ti fẹ́ wá mọ wo bàbá mo ń ṣe bí tí mò ń bá jà lé lórí náà nìyẹn, kí wọ́n fẹ́ dá géńdé ọkùnrin dá mi fún èmi náà fúnra mi náà, mo èmi gan mò ń wá ìtọ́jú fúnra tèmi gan. Bó ṣàṣe di pé àwọn ti bá pò ti bẹ̀bẹ̀ pé tí wọ́n bá ti dé kí n má bá wọn sọ̀rọ̀, mo ní mo ti gbọ́. Kò pẹ́ táwọn gbé fóònù ẹlẹ́ni, fóònù tó ní mo bá tún gbé, ló bá dọmọ rẹ̀ bára kan àbí sì kẹta wọn, ló bá ní ẹ́ ní tó ṣẹlẹ̀ ni pé àwọn ọkọ àǹtí òun fẹ́ wá wo dájú àwọn. Mo ní kó máa bọ̀. Bó ṣe dijọ́ kí n jọ kí n ti bóun múra fún wọn, kí n wọṣọ tó bá dáa fún wọn tó rọ́kọ àǹtí òun bọ̀, mo ló dá. Bó ṣe dijọ́ kejì lóòótọ́, wọn ti jókòó sí tàbí mo sì mọ́ múra fún wọn, wọ́n jókòó. Òun àti ọkọ ọmọ rẹ̀ ń bá dé, wọ́n bá kí wọn, ló bá ní ẹni tó ṣẹlẹ̀ ni pé ọkọ Tọ́lá ní ó fẹ́ wá kí wọn, ẹni Tọ́lá ní fẹ́ ṣègbéyàwó on the 29 oṣù, ó jẹ́ oṣù kẹfà bí eléyìí báyìí náà ní last year. Iléyá náà bá ṣe iléyá kù ọ̀sẹ̀ kan, ìgbéyàwó wa kù ọ̀sẹ̀ 2. Mo ní kò sí nǹkan kan, ojú òkú. Ló bá ní àwọn àǹtí mi náà òun fẹ́ rí àwọn náà, òun ní kó pè wọn. Bó ṣe di Sunday làwọn bá dé, wọn bá ní ó ti pé àwọn náà, ó pé ó ní òun bọ̀. Ó bá dé Sunday, ló bá sọ fáwọn náà pé àwọn sì ti fẹ́, Tọ́lá ní fẹ́ ṣèyàwó, àwọn ti bá wọn ra aṣọ, sí kò wá gbé wọn, àní kó wá gbé wọn, èbí bàbá àwọn náà ló bí wọn fún, kó wá gbé wọn kí wọ́n ṣe bàbá ìyàwó, kí wọ́n jọ ṣèyàwó. Ló bá lóun ti gbọ́, ló bá lọ. Nǹkó tó wá máa lọ, àǹtí mi bá pọ́nlé, wọn bá ṣe báyìí fún pé kó jọ gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá wọn bá ṣẹ̀ wọn, kó bá wọn pe àwọn ọmọ ìjọ, kó bẹ́ wọn, àwọn márààrún kó bẹ́ wọn.
Kí wọ́n wá gbé bàbá wọn. Ìrònú ò jẹ́ kó gbádùn. Kí wọ́n jọ kí wọ́n wá gbé. Ọba ní ẹ̀yìn bá wọn bá sí náà wò tán, ọba lọ. Nígbà òdi àárọ̀ ọjọ́ náà wo jẹjọ́ Sátidé on the 29 oṣù kẹfà báyìí ọdún tó lọ. Mo bá retí wọ́n fẹ́ẹ́ di làwọn ti ń pè mí. Kó tó dijọ́ Sátidé ẹ̀jọ̀ ìjọ Wẹ́ẹ̀sì, wọ́n bá ń sunkún mọ́ kí ní pa yín lẹ́kún. Wọ́n bá ní ọmọ àwọn ti ṣèyàwó kọ̀ wá gbá wọn. Mo ní rọ, mo bá pe bàbá wa tó wà lọ́ọ̀kan pé wọ́n mọ̀ ọ̀yàn bá ní ayọ̀rọ̀ ó di Sátidé. Wọ́n bá nùjú náà, wọ́n bá láwọn ti gbọ́. Ń gbò wá dijọ́ Sátidé, mo bá kó ògì wọn, ẹ mọ ògì kẹ̀sì ló flagyl àti red and yellow kẹ́ ẹ mọ̀ lọ́ máa ṣe kínní lọ.
Ẹ máa polówó ọjà.
Wọ́n bá ní Wọ́n bá ní ẹ n tó ṣẹlẹ̀ ní pé àwọn ò mú ògì, àwọn ò sì lo nǹkan kan, kí n sáàjì wọn wá gbá wọn, kí n bá wọn pe ọmọ àwọn tí ń ṣèyàwó.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Kò sí nọ́mbà rẹ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n máa pè ya wọn. Ìyẹn jẹ́ bí aago 8 àárọ̀ ọjọ́ Sátidé. Mo bá pè pé bàbá Tọ́yìnbù ti ń retí yín o, bó o ní? Ló bá ní ẹ ṣé télọ̀ ti gbà sọ wa? Mo ń sọ gbà sọ fún mi ìbò tí ní ẹ ti ra sọ, ẹ sì ti ran lọ́dọ̀ yẹn, ẹ wá gbé wọn. Wọ́n ti ń béèrè, bá ní ẹ wọ́n wà gbé wọn. Aago 12 lu yàn rí yàn kankan. Àwọn àǹtí mi náà ń pè mí sẹ́wọ̀n tí wàá gbé bàbá Tọ́yìnbù.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí, madam?
Mo ti lọ mo bá lọ sí bòdè, mo bá lọ bá ń bòdè, mo bá dé bòdè, mo bá lọ ṣèwádìí pé ẹ dákun, ìyàwó tí ìyàwó ẹ̀gbọ́n mi ń ṣe fún ọmọ rẹ̀ lónìí.
Orí rédíò lẹ́wà.
Làwọn Yorùbá wojú ara wọn báyìí. Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn tí wọ́n fún láìfì bóyá gbalẹ̀ lọ ni àwọn ò rí wọn kí wọ́n wá sí bòdè lónìí, pé ṣùgbọ́n wọ́n ní Olúyọ̀lé níbẹ̀. Mo bá kú bòdè, mo bá wálé, mo bá lọ bá bàbá wa tó wà lọ́ọ̀kan pé màá wá mọ́tò, màá gbé wọn sínú mọ́tò, èyí lè farada tí wọ́n ń ṣe, tí wọ́n ń sọ ẹkún. Bàbá náà bá ń sunkún, ìyẹn bá ń bẹ́ wọn látọ̀ kan pé wọ́n wà gbé wa. Tílẹ̀ ẹjọ́ náà fi sùn. Nígbà tí ó dijọ́ kejì, ńjọ́ Sunday, wọ́n ti gbogbo ojú wọn ti wú, ẹsẹ̀ wọn ti wá wú, ẹsẹ̀ méjèèjì ti wú, wọn wà tán lè dá dìde mọ́. Mo bá kú ọ̀nà ilé. Báwọn èèyàn ṣe ni àwọn ò gbé wa lọ sí orí rédíò pé bóun ni wọn ò ṣe gbé èèyàn kalẹ̀ báyìí tí yóò mọ bá a ṣàtúnṣe kò sí nu. Àwọn èèyàn bá ní kí n fún àwọn ní nọ́mbà ọkọ ọmọ rẹ̀ pé àbí nọ́mbà ẹ̀ táwọn lè pè tí ó fi wá gbé wọn. Mo ṣàṣì fún wọn nọ́mbà ọkọ ọmọ, torí jọ́ tọkọ ọmọ rẹ̀ wá ń wo fún wọn ní nọ́mbà. Mo bá fún wọn pé tá a bá ń pe nọ́mbà rẹ̀ kò ní gbé. Báwọn èèyàn sì pe ọkọ ọmọ rẹ̀ ní pé kí ló dé tẹ̀ tó wá dá rónù kún ìrònú fún bàbá ẹ̀ tó fi di tó tán di báyìí sínú ilé. Ọkọ ọmọ bá ní ohun mọ̀ nǹkan kan pé àwọn ò ṣe arrangement.
Ń wọ yín.
Bóyá ó ṣàṣèdí pé ó wá ní ló bá ní kí wọ́n bóun bẹ̀ mí pé hospital kan tí mo ti kọ́ gbé wọn lọ ní 2023 tí kò fi yọjú, pé ibẹ̀ ni òun ó gbé wọn.
Madam, kí ló wá ṣẹlẹ̀ báyìí tẹ́ fi wá sórí rédíò?
Bẹ́ẹ̀ Nígbà tá a wá sátú gbé wọn lọ sí hospital, ó bá sá gba nọ́mbà, ó sá pé dókítà, dókítà bá wá gbé wọn lọ, wọn bá lọ ń tọ́jú wọn. Bí a ṣe wá ń tọ́jú wọn bẹ́ẹ̀, wọ́n ti ń tún ń yàtọ̀. Dókítà wá pè mí nítorí àwa náà lọ ọbẹ̀, àwọn èèyàn ní káwa náà lọ yọjú kó má dàbí ìpa dáadáa. Àwa náà lọ, dókítà bá ní òun ó dá wọn padà o, pé torí tóun bá kó oògùn márùn fún méjì ní ọ̀rọ̀ àgbà mi ò lè rẹ̀ yọ̀kan, pé ìjọ tó bá sì wù ní máa wá, pé gbogbo ètò tí òun ní kò ṣe kò sí.
Ṣé ọkọ ọmọ wọn àbí ìyàwó ọmọ wọn?
Kò jẹ́ káwọn ọmọ rẹ̀ ó yọjú. Ìyàwó gangan kò jẹ́ àwọn ọmọ yọjú. Dókítà wa ní àìyọjú àwọn ọmọ gan pé kò jẹ́ kí bàbá ẹ̀ gan respond sí ìtọ́jú táwọn ń fún. Ní oṣù tó lọ yìí, oṣù karùn-ún, wọ́n ń pariwo ládùúgbò pé wọ́n ní bọ̀dá mi ń kú. Mo bá ní wọ́n kú, dókítà ó sì wí nǹkan kan. Mo bá lọ, dókítà bá ní kò pẹ́ tí èmi lọ tán lò náà wá pé ó mú ọmọ rẹ̀ kan lẹ́yìn pé ṣé pé wọ́n ti bí àwọn ọmọ tó ti dàgbà tó báwọn epo ní táwọn gbọ́ làwọn fi wá pé wọ́n ní bàbá wọn kú. Pé dókítà lòun wà ní ṣé tí ẹ̀ bá tiẹ̀ gbé ìní wá láti October láti àti wà lọ́dọ̀ òun. Bó ṣàṣe di ilé yàtọ̀ àṣàṣe lọ ìkú ọ̀la, bí dókítà sì gbé bọ̀dá mi dé padà sínú ilé nù. Kí ló dé? Dókítà bá ní òun pe ìyàwó wọn, epo sọ pé òun ò tiẹ̀ ráyè nǹkan kan báyìí mọ́, pé kóun dá wọn padà sílé ibi tóun ti gbé wọn. Bí dókítà sàtúnṣe gbé wọn wá ní òun àwọn ni mo fi wá ń bọ̀. Mo wá lọ sí woman rights ní géètì, torí mo gbé lọ woman rights ní géètì náà tó ń yarí ńgbà náà táwọn woman rights ní kó tọwọ́ bọ̀wé fáwọn pé àwọn ọmọ rẹ̀ ó tọ́jú bàbá wọn, ó sì tọwọ́ bọ̀wé níbẹ̀. Mo wá padà sí woman rights pé lẹ́yìn tó tọwọ́ bọ̀wé tó láwọn ọmọ òun ó tọ́jú bàbá wọn, ìṣẹ̀lẹ̀ tuntun àwọn èèyàn gbà tí nǹkan kò sí sí wọn pé ẹni tó ní òun ó tọ́jú àwọn ọmọ, ó tọ́jú bàbá wọn, ó tọ́jú bàbá wọn tí mo tún rí lélẹ̀ ní àwọn woman rights fi wá darí mi wá síbi pé.
Ṣé wọ́n pè wọ́n wá wá síbí báyìí?
Wọ́n ọ wá níjọ́ Thursday tó lọ yìí. Ìgbà tó wá débí tí wọ́n ní kémi rìn rojọ́, mo rojọ́ bí mo ṣe rojọ́ yìí. Wọ́n ní kóun náà rojọ́ náà sásọ. Àwọn tí wọ́n wá bá wa sọ̀rọ̀ níta wá ní kí ni mo fẹ́. Mo ní káwọn ọmọ rẹ̀ wá gbé bàbá wọn kí wọ́n lọ tọ́jú ẹ̀, condition tí wọ́n wà yìí, ẹ̀mí mi ò kó. Bó ṣàṣe ní pé ṣé mo máa gbé ńlá nù bí àwọn akúrú tí wọ́n bá wa dá sọ̀rọ̀ níta sí wa ní pé ká máa bọ̀ sí kọ́kọ́rọ́ àlàtọ̀ nígbà tó yarí mọ́ àwọn náà lọ.
Wọ́n ní káwọn náà máa bọ̀ lónìí, wọn ò wá àbí?
Kò wá.
Kí lorúkọ wọn?
Gbajúmọ̀ lọ Ìdáyà, ìyá báràkà olóúnjẹ ń bòjì.
Ẹ̀yin èèyàn wa níbodè, ẹ̀yin èèyàn wa níbodè, Mrs. Daya Ìyá Báràká tí wọ́n tó ń jẹ níbodè. Ìtí ìyá ìsọ lójú ọmọ Nàìjíríà yìí, àwọn ò gbà pé òótọ́ ni. Yorùbá ní ẹni oníkànlá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà ti gbọ́ mọ́ta. Mrs. Daya tó ń ta ń jẹ níbodè, Ìyá Báràká, ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá sọ fún wọn o. Tó bá di ọjọ́ Wednesday, a mọ̀ retí wọn lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Mrs. Daya Ìyá Báràká tí ń ta ń jẹ́ ń bodè, ẹ̀yẹ èèyàn wá ń bodè tẹ́ mọ̀ wọ́n, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn, àwọn náà lè máa gbọ́ báyìí. Àti ní àjọ pàdé lórí ètò lálẹ́ yìí, ṣùgbọ́n àárí wọn. Ẹ wá bá a sọ fún wọn pàmò retí wọn lọ́jọ́ Friday àbí àlọ́jọ́ Wednesday tí ń bọ̀, lọ́sẹ̀ tí ń bọ̀, lọ́jọ́ Wednesday, àmọ́ retí wọn. Ṣé ẹ ti gbọ́? Ẹ dìde mọ̀.
Ẹ ṣé.
Ó ń threaten mi lórí àwọn ọmọ tó ń bẹ lọ́dọ̀ mi ni. Ó sì ìkan sì ti kọ́kọ́ ṣẹlẹ̀, ó lu ọmọ àkọ́bí mi pa 14 years.
Ó lu ọmọ?
Bẹ́ẹ̀ ni sà.
Tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ yẹn sì kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ 14 years?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbọ́, sọ wá yẹ kọ́ lọ lé. Bó ló ti ṣe máa yìí? Ṣé ṣùgbọ́n ọmọ náà mọ́ lọ́wọ́ ni? Kí ló ṣẹlẹ̀?
Mo kí atọ́kùn ètò Àgídìgbò, ó dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ní agbára Ọlọ́run, iléeṣẹ́ Àgídìgbò yóò máa lọ òkè o.
Àmín.
Gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú Ọ̀yọ́ State, orúkọ mi ni Dauda Yusuf Amuda. Mo jẹ́ ọmọ bíbí inú ìlú Ìbàdàn bíbá yìí. Local government mi ní Ìbàdàn South East Local Government. Mo ń gbé ní area Muslim Odinjo, Ìbàdàn. Àdírẹ́sì ilé bàbá mi tí mò ń gbé ní S5/755 6 area Tèmídire, area Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí, ìjàmbá burúkú ò ní ṣẹlẹ̀ sí ọmọ gbogbo wa lọ́lọ́ Ọlọ́run Ọba.
Àmín.
Òtítọ́ ni ọmọ mi kú ní ìjọ́ kejì ìṣẹ̀lẹ̀ ọjọ́ tí mo na ọmọ mi yìí. Èmi àti ìyàwó mi á ní misunderstanding ni. Ìyàwó mi ọ̀dẹ̀ sí ní ọmọ mi, ìyàwó mi ò sí ní ọ̀dọ̀ mi ní àsìkò gbà yẹn. Ọmọ mi ṣe date, ó ṣe ọjọ́ ìbí rẹ̀ ní on the 15/4/2021. Ọmọ mi yẹn dẹ̀ kú ní on the 21/5 2000, on the 21/4 náà ní 2021 yẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọjọ́ Saturday. Mo ná ìdí tó jẹ́ kí n ná ọmọ mi ní ọjọ́ Friday yẹn ni wípé màmá rẹ̀ kò sí lọ́dọ̀ mi. Àkọ́bí ọmọ mi tí ó kú yẹn ní jẹ́ Latifat Yusuf. Onímọ̀ bá mi dúró ti àwọn àbúrò rẹ̀ tí n bá ti lọ sí ibi iṣẹ́. Iṣẹ́ bàbá Ìjẹ̀bú ni mo ń ṣe, lotto agent. Bọ̀ nígbà tí mo dé ní ọjọ́ yẹn, ilé ojúlé mẹ́ta lápá bíbà, ilé ojúlé mẹ́ta lápá bíbà yìí tọ́jú ojúlé mẹ́fà together ẹni bàbá mi kọ́. Ṣùgbọ́n bàbá mi ò sí nílé ayé mọ́. Èmi ni mò ń lo room and parlour tí bàbá mi tó ń gbé. Bọ̀ bí mo ṣe ń bọ̀ ní alẹ́ ọjọ́ yẹn tí mo kúrò ní ibi iṣẹ́, it was after 8, ní the second side ibi tí mò ń gbé, mo rí ọmọkùnrin kan àti ọmọ mi gangan tó jẹ́ àkọ́bí tí mo fi kó àwọn ọmọ mi tì, tí wọ́n ń dì mọ́ra wọn. Bọ̀ bí mo ṣe ń bọ̀, wọ́n jura wọn sílẹ̀. Inú bí mi, mo mú ọmọ pé ọmọ mi, mo pè wọlé, mo béèrè lọ́wọ́ rẹ̀ wípé báwo ni ẹni tẹ́ẹjọ́ ń ṣeré pa yẹn, báwo ló ṣe jẹ́ sí ọ? Ọmọ mi sọ fún mi wípé ọmọ school kan náà ẹni àwọn, pé kíláàsì kan náà làwọn jọ wà. Àwọn àbúrò rẹ̀ ń bẹ ní ẹ̀kùlé. Mo wá pè wọ́n wọlé. Ẹni tí ẹ̀gbọ́n yín tó ń bá ṣeré ń ta níbẹ̀ yẹn, báwo ló ṣe jẹ́ sí? Wọ́n ní ọmọ màmá ológogoro tí ń bẹ ní iwájú ilé ọ̀dọ̀ wa ni tí ń jẹ́ Màmá Ayọ̀. Inú bí mi, mo mú ọmọ mi wọnú yàrá ọ̀dọ̀ mi, mo nà án níṣẹ́jú àwọn àbúrò rẹ̀ náà. Ṣùgbọ́n èmi gbá mọ́ ẹ̀gbẹ́ ògiri ni, ọwọ́ ọwọ́ náà ni mo fi na ọmọ mi. Gbogbo wa àní fi ọwọ́ ọmọ ara wa, àní fi na ọmọ wa pa o.
Àmín.
Ní Ọlọ́run Ọba, torí ìbànújẹ́ ni ọ̀rọ̀ yìí máa ń jẹ́ fún mi ní gbogbo ìgbà tí mo bá ń rí àwọn tó bá jẹ́ akẹgbẹ́ ọmọ mi. Èmi kò, mi ò mọ̀ pé bí ilé ayé ṣe máa ń rí nìyẹn. Ó máa ń dùn mí púpọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí mi, nítorí pé mo kàwé.
Iléèwé Àkúrẹ́ ni mo lọ. Mo dẹ̀ ṣe àgùnbánirọ̀ ní 2022 mọ́ stroke 2024.
Ilé ìwé wo lákùrẹ́?
Federal College of Agriculture, Àkúrẹ́. I read Agric Management and Extension. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀, kì ó sì kí ṣe ojú ẹsẹ̀ ní ọmọ mi kú, nítorí pé bí mo ṣe na ọmọ yẹn tán, bóyá bínú tí mo fi nà ní òjò kọjá lọ́jọ́ yẹn. Àwọn àbúrò rẹ̀ tó jẹ́ last born nìkan náà lọ́jọ́ kùnrin tó jẹ́ ọmọ kékeré, ó dẹ̀ sọ fọmọ yẹn pé Ọlọ́run wà sí o ti jẹun níbi tó lie down sí. Ọmọ yẹn dá lóhùn pé ẹ̀hẹ́n. Ó dẹ̀ tún reply mi náà. That's the last statement tí ọmọ mi sọ, tèmi àtọmọ mi sọ last lọ́jọ́ yẹn. Ó ní, "Daddy mi," ó dẹ̀ sọ ní èdè òyìnbó ni, ó ní ìṣe èṣù ni, pé it's a devil work. Láàárọ̀ nígbà tí gbogbo wa sùn tí mo jí, mo kọ́kọ́ pe ìyàwó mi ní alẹ́ pé ọmọ rẹ mọ̀nà mi mọ bí ṣe ń ṣe o. Ní àárọ̀ nígbà tí mo jí, mo máa jí ọmọ yẹn kírun, nítorí pé ọmọ mùsùlùmí lèmi náà, ṣùgbọ́n nínú cell tí wọ́n tì mí mọ́ gbà yẹn ni mo ti gbà fún Jésù Kristi Olúwa mi àti olùgbàlà mi. Still yet náà till now, ọmọ mùsùlùmí ni mi o, nítorí pé nínú cell yẹn ni mo ti gbàgbọ́ pé tí èèyàn bá ní Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀, kò pè ní ẹ̀sìn. Nígbà tó di ìdájí tí mo jí ọmọ mi, mo rí pé weak, ṣùgbọ́n mo ní milk kan sílé tí mo rà. Mo wá lu milk yẹn pé kí n fún. Mo rí pé kó response milk yẹn dáadáa. Mo wá pe àbúrò bàbá mi. Àbúrò bàbá mi yẹn ń jẹ́ Suara, wọ́n ti kú ní òní. Mo wá pe àbúrò bàbá.
Ẹni gangan náà kú?
Wọ́n ti kú, wọ́n ti kú.
Nǹkan mi ò gbà fún.
Ẹ gbà fún yẹn.
Lẹ́ẹ̀kan.
Wọ́n ti kú báyìí, wọ́n ti kú báyìí.
Lẹ́mí.
Bẹ́ẹ̀ ni sà. Mo pè wọ́n nígbà tí àyàjá mi tí mo rí bọ́ ọmọ yẹn ṣe é ṣe. Wọ́n ní pé kí n jẹ́ ká gbé lọ sí hospital. Àwọn sọ statement yẹn. Mo dẹ̀ gbé ọmọ yẹn jáde. Ṣòkòtò black ni mo wọ̀ lọ́jọ́ yẹn, mi ò wọ ẹ̀wù sùn. Ọmọ mi tó jẹ́ àbúrò rẹ̀ tó tẹ̀lé, tó ń ṣe àkọ́bí mi bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n pè ní Mọ́rẹ́ni kejì olómú ẹ̀wù tẹ̀lé mi lẹ́yìn. Bí mo ṣe dé ta, mo kọ́kọ́ pàdé bàbá kan, wọ́n pè ní mọ́ lábẹ́. Ṣùgbọ́n dúdà pé stress tí mo ní, agbára tí mo ní, mi ò agbára yẹn mi ò lè carry out pẹ̀lú ọmọ yẹn kí n gbé dáadáa mọ́. Mo appease bàbá yẹn pé ẹ jẹ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ lọ bá ń gbé Micra yẹn wá, mo fẹ́ gbọ́mọ yẹn lọ sí hospital New Day níbi tí mo bí sí. Hospital New Day yẹn bẹ lẹ́gbẹ̀ẹ́ academy. New Day Hospital, ibẹ̀ náà ni mo bí gbogbo àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin sí. Ó pé kí wọ́n ràn mí lọ́wọ́ ká gbé. Bàbá yẹn sọ wípé àwọn fẹ́ lọ kírun. Mo ní mo ọ̀dà, ẹ ràn mí lọ́wọ́ kájọ gbé, torí ilé wa súnmọ́ express. Ẹ ràn mí lọ́wọ́ ká gbé sí, kí n gbé sí pé kí n gbé, ká ràn mí lọ́wọ́ ká fi gbé débi express yẹn ká fi wọkọ̀ bọ̀. Pẹ̀lú stress yẹn, ọmọ mi yẹn ọmọ aṣọ mi, shirt mi yẹn ń bẹ nínú ilé báyìí, ọmọ dání, ọmọ tẹ̀lé mi. Èmi àtọmọ mi yẹn, mi ò mọ ọlọ́kọ̀ yẹn rí dóní, ọlọ́kọ̀ tó gbé mi dé New Day yẹn. Kí Ọlọ́run ọba mi kọ́ mọ́ bá mi ràn lọ́wọ́.
Ẹ sáà dé New Day.
Adé New Day ní ọjọ́ yẹn. Nọ́ọ̀sì tá a bá níbẹ̀ attend sí wa, doctor yìí ò sí around. Nọ́ọ̀sì yẹn dẹ̀ sọ pé kí n máa gbé lọ sí General Hospital ní Academy. Mo dẹ̀ pé màmá rẹ̀ pé pàdé mi ní General Hospital ní ìdájí ní ìjọ yẹn. Òun náà sọ pé ó máa pàdé mi bẹ̀. Káwò tó gbé dé hospital, ọ̀kadà kan la tún rí láti bẹ̀ tó help èmi àtọmọ mi tó weak yẹn pẹ̀lú àbúrò rẹ̀ gangan tí ń ṣe àkọ́bí mi for now. Òun jókòó, èmi jókòó sí àárín, òun jókòó sí iwájú. Ọlọ́kadà yẹn bá ń gbé síwájú. Adẹ̀gbẹ́dẹ́ hospital yẹn, mo pàdé ìyàwó mi ní ẹnu ọ̀nà. Bá a ṣe rọ́ọ̀sẹ̀ wọ, ìyàwó mi gangan náà lọ sanwó káàdì General Hospital yẹn torí pé a register síbẹ̀, which is ₦2,500 lọ́jọ́ yẹn. Èmi gbé ọmọ wọnú ilé, òun sanwó káàdì. Wọ́n attend. Nígbà tí mo gbé ọmọdé àbá àwọn dókítọ̀, àwọn dókítọ̀ yẹn dẹ́ attend sí mi. Wọ́n ní a máa san iye kan báyìí, a máa san iye kan báyìí.
Ẹ àfẹ́ kó pọ̀ ní ọjọ́ yẹn ti
Má bínú bàbá mi, ẹjọ́ torí ọlọ́. Wọ́n dẹ́ attend sí mi. Ọmọ yẹn ti gba first drip ní ọjọ́ yẹn, ṣùgbọ́n iná hospital yẹn lọ lọ́jọ́ yẹn, wọ́n ń repair rẹ̀, wọ́n tún ṣe. Wọ́n sọ pé àwọn fẹ́ ṣe blood test fún. Gbogbo ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ọmọ yẹn mi yẹn tó tọ̀ sára. Mo lọ sí ilé, mo lọ kó aṣọ mi wá fún mi.
Gbàtẹ́ fi dé.
Ìgbà tí màá fi dé, ọmọ yẹn náà ṣe ó sì wà níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀.
Kí wọ́n ló ṣe?
Wọn ò tí dókítà yẹn, wọn ò complain.
Torí time ni, ọjọ́ ti lọ.
At the end of the day, láàrin nǹkan bíi 5 hours later, ọmọ mi give up. Lọ́gbàrá ọlọ́ọ̀lọ́ọ̀ wọ́n ọmọ Nàìjíríà yìí ní fojú sunkún ọmọ o, ṣùgbọ́n tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ti ṣẹlẹ̀ sí, àmọ̀ tù lọ́kàn náà ni.
It's alright. It's alright.
Yes, sir.
So ẹ̀yin gan gbà pé nínà tẹ́ ẹ ná mọ́ yẹn ló ṣokùnfà, ló ṣe sábà bí ikú ẹ̀?
Gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, ṣùgbọ́n Ọlọ́run ọba ọ̀nà ló fún mi, ọ̀nà ló dẹ́gbà lọ́wọ́ mi. Ẹ ní fi ọwọ́ níyìn náà máa yín pa o. Mi ò ní intention láti dán ọmọ mi pa o, nítorí pé mo ń tọ́jú nǹkan mi ni, ọ̀nà dẹ̀ lè rẹ ọlá mi. Ṣùgbọ́n nígbà tí àwọn mọ̀lẹ́bí ìyàwó mi dé.
It's alright, it's alright, it's alright. Ṣé ẹ ti níyàwó mi ni?
Mi ò fẹ́ ìyàwó mi o.
Àwọn mélòó náà bí fún yín?
Mẹ́rin. Alákọ̀ọ́kọ́ yẹn ló kù.
Madam, ẹ ti lọ́kọ mi?
Rárá sà.
Kí ló tẹ̀ lọ́kọ mi? Ó tún pa àwọn ẹ ti kúrò lọ́dọ̀ ẹ̀?
Ó ti lé lọ́dún kan bàbá.
Ẹ̀ dẹ̀ lọ́kọ mi?
Bẹ́ẹ̀.
Kí ló dé?
Kò sí nǹkan, mo fẹ́ fèsì àwọn ọmọ mi.
Ìwọ náà sì fẹ́ fèsì àwọn ọmọ rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ló dé tíyàwó rẹ kúrò lọ́dọ̀ ẹ̀ gan? Sọ̀rọ̀ pé tíyàwó ẹ̀ bá wà lọ́dọ̀ ẹ̀, ó súnmọ́ kí, anyway, lọ́lọ́run bá ti kára àpọ́jọ́ yẹn ni ó kú o, bọ̀ ó lè má jẹ́ pé wọ́n lọ́ọ́ jẹ sábàbí rẹ̀ lọ́jọ́ yẹn tó bá yẹ pé ìyàwó ẹ̀ wà lọ́dọ̀ rẹ̀. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bàbá mi, ẹ bá mi bẹ ìyàwó mi ni. Mi ò ní nǹkan kan tí ì bá ṣe tó ṣẹlẹ̀. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi o. Kọ́lọ́run ọba kọ́dẹ̀ jẹ́ kó náà jèrè ọmọ rẹ̀, kémi náà jèrè àwọn tó bá ṣẹ́kù.
Because irú èèyàn wo ni máa yìí?
Ó máa ń tọ́jú àwọn ọmọ ní títí tọ́jú ọmọ, ó máa ń tọ́jú ọmọ, ṣùgbọ́n agídí náà ni. Tó bá ti dé sí báyìí, kò mọ kankan mọ́. Ó máa ń ná mi náà ló jẹ́ kí n kúrò ńbẹ̀. Ó máa ń nà mí ni, kò dẹ̀ tí méjì.
Because he sound like a good man. He doesn't sound like a bad man.
Kò pé ọ̀sẹ̀ 2 tí mo kúrò ńbẹ̀ ní ṣẹlẹ̀ṣẹlẹ̀. Ó máa ń ná mi ló jẹ́ kí n.
Ibo lẹ̀ ń gbé mbẹ̀? Family house?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ wàá fura, òun náà fura pé ẹ láti kúrò ńbẹ̀ yẹn. Èṣù lọ́gbọ́ ọmọ náà mọ́ ọ lọ́wọ́. Ìgbà tí ìyàwó ẹ sọ nísìnyí, ó lọ ọmọ tọ́jú ọmọ, kó má jẹ́ wípé àwọn tí wọ́n ti rí i pé onífẹ̀ẹ́ ọmọ yẹn ni wọ́n dí ọmọ ọmọ rẹ̀. Ó yẹ kó kúrò ńbẹ̀ yẹn ni, ó yẹ kẹ́ ẹ kúrò ńbẹ̀ yẹn ni. Nítorí wu èmi ni kẹ́ ẹ padà máa ṣe lọ́kọ láyà lọ o. Ó sì mọ̀ pé Ọlọ́run ràn mí lọ́wọ́. Èyí tó le jù báyìí lọ́lọ́run ti bá a yanjú ẹ̀. Arákùnrin.
Sá.
You said you are a graduate.
Bẹ́ẹ̀ ni sà.
Certificate ẹ̀ ń kọ́?
Ó ń bẹ́ ń lé.
Ó sì parí lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá sí bàbá Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni sà.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, èyí ọmọ Nàìjíríà, mo promise yín pé màá kó àwọn méjèèjì padà wá gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ní agbára Ọlọ́run. Ọlọ́run ó sì.
Alájí lè fẹ́ mọ́.
Mi ò bí ọ léèrè, má wọrí, èmi ò bí ọ léèrè pé sọ́ọ̀fẹ́ àbọ̀ ọ̀fẹ́. Mo ní lágbára Ọlọ́run, bọ́lọ̀ bá lágbára lọ́dọ̀ rẹ kó padà sí mi lẹ́nu. Ní agbára Ọlọ́run, ń kó àwọn méjèèjì wá gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, nítorí ọkùnrin ikọ́, nítorí obìnrin ikọ́, nítorí ọmọ wọn ni. Torí pé language tó sọ yìí pé ọmọ tọ́jú ọmọ, obìnrin tá a bá nífẹ̀ẹ́ rẹ̀ lọ́mọ rẹ̀ wú ni. Ọkùnrin tí bá ń tọ́jú ọmọ nífẹ̀ẹ́ ìyàwó tó bí i fún ni. Number one yẹn. Number two, ìwọ náà sọ pé èèyàn burúkú ni ọkùnrin tágídí ń bá ti dé báyìí, agídí lè má jojú lásán, wọ́n á lè má nà ọbẹ̀ ńgbà tó wà lójú ọ̀nà kó fẹ́. O ò lè mọ̀ pé èèyàn burúkú ni kó o bímọ fún tó ń tó bí fún yẹn. Gbogbo nǹkan kọ́ la máa fojú lásán wo. Nígbà tí èèyàn bá graduate, èèyàn graduate tó rí bó ṣe rí, sójú lásán ló lè mú graduate rí báyìí. Kó dàbí graduate òrìṣẹ́ bẹ́ẹ̀ bá ti rí bí ó ṣe rí, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ tí ò graduate ó ṣe rí náà. The whole story change nígbà tó sọ fún mi pé graduate ló, mi ò believe. Ṣé graduate ní lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ọkùnrin yóò lo ògo rẹ̀, wọ́n ń lò lọ́wọ́ ń bì kan. Wọ́n ń lo ògo ẹ̀ lọ́wọ́ ń bì kan. Ẹ dìde, ẹ̀yin méjèèjì. Láà ẹ mi ẹ jọ, ẹ mọ̀ tí ì lọ, ẹ sáà dìde, ẹ kọ́kọ́ kú bí ẹ kú òrora, ẹ fẹ́ ẹ kú òrora, ẹ fẹ́.
Ọ̀nà má lè kú sà.
Wa aleykum salaam wa rahmatulah.
Ọjọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan kú ẹ̀ ló mà.
Mo dúpẹ́ lónìí bí mo ṣe rí yín yìí. Rírí tí mo rí yín kò ní dí ìbànújẹ́ o.
Àmín.
Gbogbo àwọn tó tara yín jáde, bò ní kan wàhálà, mo ní kan fìtìnà tí o.
Àmín.
Ọdún 13 ní kẹrìnlá náà tí mo ti lọ sí Èkó, àwọn ẹ̀gbọ́n mi bá mi wí, mo sì lọ sí Èkó, mo lọ sí ọmọ ọ̀dọ̀, mo sì sọ ọmọ ọ̀dọ̀ tán.
Mo kọ́kọ́ rówó yẹn, owó tí mo tùjọ́ mí ìpàbúrò mi kan kò ní owó kankan lọ́wọ́. Daddy wa sì ti kú, kò sọ nínú ìrànwọ́ kankan fún mummy wa. Ọba láǹtí mi, mo sì tú owó yẹn jọ, odidi owó ni. Mi ò sì mọ̀ pé yẹn fi iná tán mọ́ ìyá tán. Ọba ságbé 500 fọmọ yẹn pé kọ́ gbà pé ọba sá ń bẹ́ mi kọ̀kọ́ tiẹ̀ gbà. Mo ní àṣẹrífù, mo ní ìyá ni mo jẹ́ lẹ́kọ̀ọ́, kí n sì tún wá dé, kí n tún wá tún bá yà bọ̀. Ìwọ ni tó bá ti gbowó lọ́wọ́ mi tán, o ò ní fẹ́ fún mi lówó.
Ẹ ṣáà gbowó fún un.
Mo bá gbowó fún un.
Àbúrò yín?
Àti àbúrò ọmọ ìyá mi, ọmọ láti ọmọ mi ni. Mo bá sì gbowó yẹn fún un. Mo gbowó yẹn fún tán, làwọn ẹ̀gbọ́n wa ti àwọn àbọ̀ ẹ̀gbọ́n wa àgbà bá méjà yìí pé a mo ṣe lè ṣe báyẹn. Mo ní nígbà tó ní kò sí nǹkan lọ́wọ́ mi.
Kí ló wá ṣẹlẹ̀?
Kò sá fún mi lówó yẹn.
Kí ló gbé
Mo sá figi bòyàn. Mo bá sì tún lọ, mo bá tún lọ wọ́sùn lọ. Bí mo ti sọ ọmọ ọ̀dọ́ náà, mo ti ń ṣe dáná mi, mo sì tún dáná mi, kò sí nǹkan kan. Mo ń lọ, mò ń bọ̀, mo tún rówó mi. Màmá yẹn nígbà ya ni bọ̀bọ́ yẹn bá sáwọ ṣọ́ọ̀bù wádùn mi, wọ́n bá lóun ọ̀fẹ́ mi. Màmá yẹn bá wípé à Láìdé, nọ́mbà mọ́mì rẹ̀ ń kọ́ ìyá mọ̀bá. Mo ní màmá, mo ní kí sọ̀rọ̀ ọkọ ni mo bá wá, mi ì bọ̀rọ̀ ọkọ kankan wá, ẹ fi sílẹ̀. Wọ́n ọ̀fẹ́ mọ́ máa mọ̀ bọ́ ni. Mo ní mọ́mì, mo ní mi ò filẹ̀. Mo ti bá tó ti lọ́kọ yín ìsìn yìí, gbogbo tí mo fẹ́ lé ìní lè lé mọ́, ọkùnrin yẹn wà lẹ́mìí mi. Mo sáà ń ṣe fún mọ́mà. Màmá sáà tó ń tírẹ́tì mi. Màmá yẹn ń bẹ lájà yẹn ẹ̀sìn àtàjà ni mo jẹ́. Màmá yẹn ń bẹ lájà àti ìyá àmọ̀bá gbogbo wọn. N bá ní ìyá àmọ̀bá, ìyá àmọ̀bá ní kọ́
Ẹ padà fi nọ́mbà yín lẹ̀, kí ló tẹ̀yìn ẹ̀ yọ?
Ọ̀sà gbowó mi lọ, ọba ta mi lọ́fà. Ọdún kẹrin tí mo ti wà lórí ọ̀fà.
Ẹ padà fẹ́ ọkùnrin o?
Mo fẹ́ ọkùnrin.
Tá a lọkùnrin o?
Sunday Ọládùn ni.
Sunday Ọládùn ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà ọmọ mélòó lẹ bí fún un?
Ní tí ìbímọ fún mo lóyún, mo ṣe pé set yìí Ìbàdàn ní gbogbo bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe ń fẹ́ra wa ń bẹ lórí set yìí.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹ́ra yín.
Bá a ṣe ń sọ bí mo ṣe bó ṣe wọ̀ tù mí, ọ wá lórí set yìí.
Bó ṣe bá yín lájọṣepọ̀?
Bó ṣe láti ẹ̀yọ́ tó pọ̀ kọ́ bẹ́ẹ̀ mi àti ẹ̀jọ̀jọ́ ń sọ̀rọ̀ tí mò ń kọ́ tí mò ń ní kò yọ.
Kó tó di pé padà gbà.
Mo gbọ́dọ̀ gbà, gbogbo rẹ̀ ń bẹ lórí iṣẹ́.
Ọdún mélòó lẹ fi wá fẹ́ra yín?
Afẹ́ra wa bí ọdún 7 ni.
Ọdún 7.
Ọdún keje ni tèmi àti
Kí ló tí ò wá sọmọ ń bẹ̀?
Oyún yẹn bàjẹ́ ni, oyún yẹn àti ọfà yẹn bí mo ṣe gbé mi wálé nù.
Oyún mélòó lẹ ní fún Sunday?
Oyún méjì ni.
Méjèèjì bàjẹ́?
Méjèèjì bàjẹ́.
Sọ ẹ ti ń gbé papọ̀?
Àti jọ ń pẹ́ papọ̀. Ayétòrò ni wọ́n mú mi lọ, òun àtọ̀rẹ́ rẹ̀ ni wọ́n mú mi lọ sí Ayétòrò. Ibi tí nígbà tí wọ́n ti wó ṣọ́ọ̀bù mi, kò sí nǹkan kan tí mo fẹ́ máa ṣe, kò síbi tí mo fẹ́ máa sùn. Bí kémọ̀ yẹ bó ṣe mú mi lọ lè bà bẹ́ẹ̀ láyétòrò nìyẹn bá a ṣe jọ ń gbé náà. Mo ọ̀dá mi mọ̀ pé àbíyàwó kémọ̀ ní àbẹ́mi ni ìyàwó Sunday ni mo ọ̀dá wa mọ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀ inú oṣù kọkànlá yìí lọ́dún tó lọ, Ọlọ́run wa bá mẹ́ta sí rí. Mo sábà ń wa mò ń pè obìnrin kan mọ̀ gbà bó láà ṣe jẹ́ màmá Lẹ́kì Garden yìí. Nọ́mbà yìí màmá yẹn ṣàfi ọkọ Ọlọ́run fi ṣe gàrí tíà mi ń pò fi nọ́mbà màmá yẹn pè bí mo ṣe wá pè náà. Ń yọ wá díjọ́ kan, mo wá mo ní Sunday, mo ní o tiẹ̀ wá bí tì mí kan kò tiẹ̀ wá pé mi láti gbogbo bí nǹkan ṣe ń dá mi láàmú tó rí bí mo ṣe kú tó sì gba gbogbo last card ọwọ́ mi. Ìyẹn ṣe báyẹn. Wọ́n bá ní à Láìdé, gbogbo rẹ̀ tí ìfarayọ ní o, kò sì ṣe nǹkan kan ní o, òun ò tí ì ríṣẹ́ ṣe ni, òun ò tí ì gbàgbé mi, tóun bá ti lówó lọ́wọ́ kí ló dé láti mọ̀ wà ń gbọ́ ìyá. Mo ní dáa náà, ọba àná pàdé, mo tó ṣàdúrà fún mo bá tún gbé.
Èló ni Sunday gbà lọ́wọ́ yín?
Ọrùn 500 lọ́gbà lọ́wọ́.
500,000?
Bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀kan náà àbí díẹ̀díẹ̀?
Ẹ̀ẹ̀kan náà lọ́gbà.
Ẹ tú 500,000 jọ níbi iṣẹ́ ọmọ ọ̀dọ̀?
Níbi mo ti ń ta oúnjẹ fún ara mi.
Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí ta oúnjẹ.
Mo ti ń ta oúnjẹ. Òbí oúnjẹ tí mo ṣọ́ọ̀bù mi náà lọ wá wá bá mi lọ́lọ́run ọ̀fẹ́ mi. Mo mọ̀ pé bọ́kùnrin ṣe máa wọ inú ayé èèyàn wá nù.
Tí ń lọ́kọ àkọ́kọ́ yín?
Ó kọ́ àkọ́kọ́ mi o.
Ẹ ṣe àmọ̀bọ́kùnrin ṣe máa wọnú ayé èèyàn. Wọ́n yẹ gbá direct, indirect ni.
Mo bá ṣàgbé ọkọ.
Ẹ̀bà ìbáni tí wọ́n wọlé.
Bó ṣe gba owó bó ṣe kémọ̀ yẹ ọdún kan ẹ̀fà ní tí wọ́n dé kémọ̀ yẹ fi owó yẹ tí wọ́n fi ra ráìsì fáwọn rìdíìmù kémọ̀ yẹ.
Màmá, kí ló ṣe yín gan-an? Irú ọ̀fà wo ló ta yín?
Bàbá landlord ló náà jọ ṣe báàgì mọ́ mi. Mo kúrò lájà, mo mú bàbá landlord ò ní kí n júwe ọ̀nà fún bàbá landlord. Bàbá landlord ní Sunday nípa àwọn òjúwe ọ̀nà fún. Mo ní daddy, mo ní mi ò mọ̀ bí wọ́n ṣe ń wọkọ̀ lóru, yìí lè júwe ọ̀nà fún yín, ẹ pé Sunday direct kó júwe ọ̀nà bẹ́ẹ̀ ṣe ń wọkọ̀.
Ìyá yìí mọ bí wọ́n ṣe ń wọ̀.
Kí ni ẹ lọ sí fi yà yìí?
Bàbá ń lọ sẹ́pẹ̀, bàbá mi pé àwọn bàbá àlàyé ni bàbá, inú ilé wọn là ń gbé. Wọ́n wá ní kí n júwe fóun pé báwọn ó ṣe dọ́dọ̀ Sunday. Mi ò mọ̀ pé àwọn àti bàbá wọn ti jọ sọ̀rọ̀. Mo ní bàbá Sunday ní kẹ́ ẹ pè kó júwe ọ̀nà fún yín, tó bá júwe ọ̀nà fún yín, ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ rẹ̀. Ńgbò tó yá, Sunday ní mo mọ̀ bí mo ṣe mọkàn ń purọ́ ni mo mọ̀. Mo ní Sunday gbọ́n náà júwe, ó sì ń sá fún bàbá kí nǹkan yẹn mọ̀ ṣẹlẹ̀.
Kí ni ẹ̀ ń sá fún bàbá fún?
Kọ́mọ ta mí lọ́fà náà nígbà tí wọ́n ní bàbá burú, bàbá burú fẹ́ pé ọba ìyàwó àkọ́bí wọn ọrùn yẹn ó kú, bàbá àwọn ò tara pọ́nmọ yẹn bọ̀bọ̀ ìgẹ́ ìyẹn ṣe kú tó ń tóyún. Mo bá ní dáa náà, èmi ò lè wá dúró. Mo bá ní mọ̀ lọ sọ́sọ́rù, bàbá bá ní kí n mọ̀ lọ sí sòrò pé kí n dákun, kí n jọ̀wọ́, kí n fáwọn nọ́mbà Sunday. Bàbá fún bá mọ̀rí ní ẹ pé Sunday, Sunday ó pé yín, ẹ fúláàsì ẹ̀ lásán ìnáwó lórí sẹ́ẹ̀tì. Bí bàbá sá ṣe rí Sunday nu, bàbá Sunday bá mú bàbá lọ bí tí mo ti kúrò, bí tí wọ́n wó níbi ṣọ́ọ̀bù mi, mo sì mú bàbá lọ ọbẹ̀ ni. Bí bàbá ṣe pé àṣìyàwó rẹ̀ tiẹ̀ ńlẹ̀ ni àṣòlówó lọ́wọ́, àsìkò máa ń kò ṣe pé bíbá yìí lòun ti kúrò.
Màmá.
Bí bàbá ṣe já, bí bàbá ṣe ta mí lọ́fà, bàbá bá fún mi ní ṣúyà pé tó bá rí àwọn tí Sunday sì ṣe bàbá lálejò. Sunday bá ní tó bá rí àwọn tí Sunday ń gbé káàkiri, tó bá rí wọn, ọkọ rẹ̀ ńlẹ̀ ni o, ń ṣe gan tí mo ṣe bí ẹni tí ò lè jẹ kọkàn tán. Àmú ní dáàdì, mo ní Sunday wà lẹ.
Màmá, kí ló ṣe yín gangan?
Ọfà lọ ta mí.
Irú ọfà wo?
Wọ́n fún mi ní súyà ni, súyà kékeré báyìí. Bàbá bá ní à ṣebí àwọn ìyàwó àwọn ní ń jẹ nǹkan
Ẹ kí iṣẹ́ kí n súyà wá sí lára yín?
Ẹ wò, ọba mi pò nítorí ẹ̀ mo fi tí ó jẹ́ ń rí báyìí, ń rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ni ṣe yín báyìí gangan?
Nǹkan yẹn ń bẹ nínú mi, ń máa ń ro mí ní eegun àyà. Ọmú méjèèjì mo tiẹ̀ kọ́kọ́ ti là bá ọmú yìí wí, ó tiẹ̀ ń pè mí pé kí n má la ọ̀la ọmú yìí, mo bá lọ là á. Síbẹ̀síbẹ̀ náà ó ti tìrán lẹ́ẹ̀kejì báyìí.
Ṣé ẹ ti lọ sí ọsibítù?
Mo ti bá mi, mo lọ ya scan. Òun ni.
Ẹ kí náà sọ pé ó ṣe yín lọ ọsibítù?
Nígbà mo lọ ọsibítù, mo ní kò sí nǹkan nínú rẹ̀.
Wọ́n wàá là nígbà tí wọn ò rí nǹkan kan bẹ̀.
Wọ́n ní kò sí nǹkan níbí báyìí. Bàbá yẹn kàn bá mi là ní ojú ni bàbá ọsibítù, ojú ni yẹn ni bàbá yẹn ti bá mi là. Wọ́n ti ẹ̀ kọ́kọ́ bá mi fa ètùtù kúrò nítorí pé ó wú gan. Bàbá yẹn bá ní ṣé mo lè má bẹ mọ́ra? Mo ní wọ́n mú mọ́ra nínú òrùn aago kan káyọ̀ dáàdì wá fún mi lábẹ́rẹ́ tára mi fi lè kúrò tí mo fi bá mi ṣe gbogbo
Ta ló ní mátà yìí? Ta ló mú màmá wá? Mọ́gàjí dà? Ẹ pé mọ́gàjí wá. Kí ló ṣẹlẹ̀ gangan?
Tí ẹ̀ yé mi mọ́. Ọ̀tọ̀ ni tí wọ́n sọ.
Kò yé wọn náà mọ́.
Ọlọ́run bá ń gbọ́. Ọfà ni bí kò wà ní. Ọfà ni.
Ọfà ni. Àwọn àti táwọn jọ wá?
Èmi nìkan ni mo wá.
Ẹ̀yin nìkan?
Bẹ́ẹ̀.
Wọ́n ti wá tipẹ́tipẹ́, a máa ń gé wọn, gé wọn, gé wọn náà ni.
Ẹ madam, madam.
Sá.
Àwọn èèyàn mọ tí wọ́n ń pè lọ́fà. Ọfà dàbí àṣàsí, ọfà dàbí àbìlù. Ọ̀nà oríṣiríṣi ọ̀nà ni máa gbà ṣiṣẹ́ lára èèyàn. Ọlọ́run má jẹ́ àárí. Tí wọ́n bá tààyàn lọ́fà tó wọlé sí la, ó lè jẹ́ gbọ́ àdá àjínà, ó lè jẹ́ ibìkan lè máa dùn yẹn nú ara, ó lè jẹ́ àìsàn, ó dẹ̀ tún lè lọ fọwọ́ kan làákàyè èèyàn kí nǹkan máa ṣe déédéé. Ṣé ẹ fi pé because description tẹ fún òkè ara yín tẹ fi ní wọ́n gé kan, wọ́n ṣe kan yẹn, cancer máa ń fà náà. Tí kan bá ti ṣe, wọ́n á ní kán tètè ṣe òpó mọ́ràn kejì o, this and that. Cancer máa ń fà náà. Náà ṣe ní kán máa káwọn obìnrin kéékèèké kán máa exercise breast wọn torí lump àbí nǹkan tó máa ń wà níbẹ̀, pé tán bá tètè rí, wọ́n á tètè yọ ọ́ kó tó di pé ó sán ká síbẹ̀, ó di wàhálà. Kí ni medical history yín ká lè mọ nǹkan tá a treat gangan?
Nítorí kò sí nǹkan kan ní ara rẹ̀. Ní tí mo jẹ tí bàbá yẹ fún mi nìkan ni mo rí.
Suya.
Súyà yẹ tí bàbá yẹ fún mi náà nìkan náà mo rí. Níjọ́ yẹn mo lọ gba díìpù, bí mo sì ṣe gbà, mo sì mo ń ti CAC ọ̀sẹ̀ ṣọ́ọ̀ṣì bọ̀, mo wá mu omi àdúrà, omi àdúrà pẹ̀lú nǹkan tí mo jẹ yẹn. Bàbá wa ní à wípé mo tún ti lọ ṣọ́ọ̀ṣì. Mo ní mo lọ ṣọ́ọ̀ṣì. À kí ló jẹ́ ìwọ tiẹ̀ lè máa rí ọ̀fáìn tó báyìí ń lọ ṣọ́ọ̀ṣì? Mo ní dáàdì, mo ní kò sí ibi tí agbára
Ẹ tí ọba fáìní máa lọ church ni.
Mo ní à ọwọ́ à ń lọ ṣọ́ọ̀ṣì, ò lè máa ṣe bí láyé kọ́ máa lọ mọ kọ́ àwọn bọ́ wa mosque kọ́ máa lọ. Mo ní daddy, mo ní mọ̀ ń lọ mosque, mo ní kí n sáà ti kí kọ́ sáà ti.
Ok, ẹ lọ mosque, ẹ tún lọ church náà.
Ara ní mo bí mọ̀ lọ, máa lọ mosque, mo sì máa lọ ṣọ́ọ̀ṣì tí àsìkò kìíní yẹn bá jẹ́ bá fẹ́ máa ṣe.
Ọtí àmọ́ ṣe gbogbo ẹ papọ̀.
Mo máa ṣe gbogbo rẹ̀ papọ̀.
Ọmọ ìlú wo ni?
Ìbàdàn.
Àwọn ọmọ yín kọ́?
Ọmọ mi bẹ́ẹ̀ Ìbàdàn.
Nìbàdàn bì?
Bẹ́ẹ̀, bàbá wọn náà lọ bá mi jà lọ́dá wàhálà yìí kalẹ̀.
Sáwọn ọmọ ss jọ máa ń sọ̀rọ̀ dáadáa?
Àjọ máa ń sọ̀rọ̀.
Màá yọ̀ǹda yín lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ yọjú sí mi ní ọjọ́ Tuesday pẹ̀lú àwọn ọmọ yín.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tá a fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ̀ọ̀kan. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tí ń bẹ lé, tó ń bẹ lóko àtẹlẹ́ tó ń bẹ lókè òkun o, wọ́n bá lè máa rí ẹ̀kọ́ tó yè kóró àti rírí ayé tó kan bọ́ọ̀kì tó tún lékè kà máa wò lórí ìkànnì yìí mà ní. Ẹ mà ṣe ń tẹ́ bá mi tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà wá bá yín o.